Ìfẹ́ o, ìfẹ́ o, irú ìfẹ́ wo lo ní sí mi? Ìfẹ́ o, ìfẹ́ o, irú ìfẹ́ wo lo ní sí mi? Ìfẹ́ lẹ́dìyẹ ní sàgbàdo. Ìfẹ́ lọ̀bọ ní sọ̀gẹ̀dẹ̀. Ṣùgbọ́n irú ìfẹ́ wo lẹ́dìyẹ ní sàgbàdo? Bí kò bá ṣe kó fi jẹ. Mo ní irú ìfẹ́ wo lọ̀bọ ní sọ̀gẹ̀dẹ̀? Bí kò bá ṣe kó fi jẹ. Irú ìfẹ́ wo lo ní sí mi? Bàbá, irú ìfẹ́ wo lo ní sí mi? Bóyá ìfẹ́ òǹkè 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 ìfẹ́ ń ké òǹkè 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 pé kò má fìyà jẹ mí. Òǹkè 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 ìfẹ́ ń ké òǹkè. Bí n bá ní kí n máa.
Ó sì òkú léwọ̀n wá. Imú ẹ ti dì ní. Àbí atẹ́gùn tó máa ń gba imú lọ sọ́pọlọ, ọpọlọ ẹ dí.
Nǹkan kan ọ̀ràn bóyá ibi tẹ́ tí ń bọ̀ nìkan tí ń nǹkan kan.
Bóyá bí tí mo ti ń bọ̀. Ibo ni mo ti ń bọ̀?
Mi ì mọ ibi tẹ́ lọ.
O mọ ibi tí mo lọ. O dẹ̀ ní bóyá bí tí mo ti ń bọ̀. O ní mo ti ń kó òórùn bọ̀. Mo kó òórùn látòde wọlé.
Ah, rárá o, nǹkan tí mo sọ fún
Mo ti dòbúkọ dé òórùn dé. Tó o bá mọ ibi tí mo ti ń bọ̀, tèmi dẹ̀ mọ̀ pé kò sóòórùn ibi tí mo ti ń bọ̀. Tó dẹ̀ jẹ́ pé nígbà tí mo wọlé, òun lòórùn bonú ilé. Èmi ni mò ń rùn nìyẹn.
Ah, mi ò lè sọ bẹ́ẹ̀ sí yín,
Èmi ni mò ń gbá sí ẹ.
Ah, Ọlọ́run ò ní jẹ́ ẹ.
Mò ń rùn pa ẹ́.
Àánú mi ò sọ pé.
Èmi rùn pa ẹ́.
Yé yé, ẹ jọ̀ọ́, torí ọlọ́run, ẹ jọ̀ọ́ náà.
Àbí?
Mi ò sọ bẹ́ẹ̀. Mi ò sọ bẹ́ẹ̀.
Èmi rùn.
Mi ò sọ bẹ́ẹ̀. Mi ò sọ bẹ́ẹ̀. Yé yé.
Ó di pílò mú. Ó di pílò mọ́ lọ. Ó ń gẹ̀jẹ̀. Ó ń gẹ̀jẹ̀. Ó ń gẹ̀jẹ̀. Ó ń gẹ̀jẹ̀. Ìjọ ti sọ pé mò ń rùn. Èmi rùn. Èmi rùn àbí? Bàbá ẹ̀ ló rùn. Ìyálà ìyá ẹ̀ rùn. Àwọn tó jù mí lọ nínú ẹbí ẹ̀ ló rùn. Màá pa ẹnu lé mi. Màá yanjú ẹnu lé mi ni mo sọ bẹ́ẹ̀ lórúkọ Jésù, àmín. No problem. No problem. Mo ti gbọ́ ẹ̀.
Mo ṣe máa sọ pé daddy ń rùn.
Baby, try to believe me, I did not say that. Mi ò lè sọ pé daddy ẹ̀rù, mi ò sọ bẹ́ẹ̀. Mo kàn try láti explain one or two things fún wọn ni. Àbí irú regret mo wà nílé yìí báyìí?
Mommy, please don't say that. Ó ṣàní bẹ́yìn àti daddy ṣe jọ wá kó tó dín pé ẹ lóyún mi. And I'm very sure you guys were happy and close then.
Ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mo dolóríire. Ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mo dolóríire. Mo dolóríire nínú ẹbí ọmọ ọlá o. Ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mo dolóríire. Ṣáàlì lè yóò tọ́ sí mi. Ilé ìtọ́ sí mi, oríire ńlá ni.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó ti wọ, tó tún ti fẹ́ wọ school báyìí. Bí mi ò tiẹ̀ kà, nígbà tẹ́yìn kà, ẹ ti sọ bànújẹ́ mi, ẹ ti sọ́ dìdùnnú.
Daddy, ẹ máa jèrè wa lágbára Ọlọ́run, ẹ wà ní ṣe lásán.
Àmín, àmín. Tó bá ti wá délé ìwé náà, wọ́n ti ọmọ ẹni tó ń ṣe gbogbo ìṣe fi létí o. N tó lọ ṣe nílé ìwé, òun ni kó dojú kọ. Mọ̀ pípa tí yẹ ti kú, mo ti ní máa dirú máa dọ́gbọ̀n fún un. Mo tẹ sọ fún Ọlọ́run ọba pé níwọ̀nba ìgbà tó bá jọ́ Ọlọ́run ọba ló ń jọ́ Ọlọ́run. Tẹ́lòmí ò bá bàjẹ́, gbogbo ibi tó bá fẹ́ kàwé dé, òun ni máa rán ẹ lọ. Nígbà tí ẹ dẹ̀ ti kú náà, Tí mo ṣàdéhùn náà, Ọlọ́run dẹ̀ fún mi lágbára láti lè ṣe. Iléèwé gíga náà ló fẹ́ wọ̀ yìí. Má bójú mi jẹ́ o. Tí mo rán ẹ lọ ṣe lọ́wọ́ ni kó lọ ṣe o.
Èmi náà máa fi ń dá yín lójú sí pé mi ní dójú tì yín rárá.
Parí ìwé ẹ̀ délẹ̀ o.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ ṣé ibì kan náà wọ́n jọ mú yín sí báyìí?
Ah, rárá sá o.
Kí ló dé?
Ilẹ̀ Haúsá ni mo gain admission sí.
Ilẹ̀ Haúsá kẹ̀?
Bẹ́ẹ̀ni sá.
Yàwó yà dé. Iná kwano iná ngejia sọ mana kai. Ilẹ̀ Haúsá kí ló wá débẹ̀?
Course tí mo mú, ibẹ̀ ló wà sá. That's why.
Ọ̀dẹ́ ọ̀nà yẹn máa ń bà mí lẹ́rù ní torí pàápàá bí wọ́n bá ń wọ mọ́tò lọ sójú ọ̀nà bó ṣe gùn bọ̀.
Ah, Daddy, ẹ fi yẹn lé. Ẹ ní láti bọ́dà. Flight ló máa gbé mi lọ, so it is very easy.
Òdodo tiẹ̀ ní òdodo ni ó wà lẹ́ lọ́dọ̀ dádì tiẹ̀ ó wà lẹ́ ẹ̀ èdè fún káwa àwa mánéjà ara wa ni ẹ̀ṣùgbọ́n méjèèjì gbogbo ilẹ̀ máa ṣoríire.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Àmín sir.
Ẹnìkan ò ní ṣerú ẹnìkan nu yín. Gbogbo ayé tẹ̀sìn wo jẹ ìlú díẹ̀ tí a lè jẹ ẹ ọ̀dà mọ̀ ń bọ̀ ẹ bára yín ṣeré. Mo ní nǹkan kan tí mo fẹ́ fún ọ tí o bá ń lọ.
Okay, sir. All right, sir.
Kí wàá lórúkọ ẹ?
Aláyọ̀ lórúkọ mi.
That's a nice name.
Thank you.
Well, àwa ti pẹ́ náà gbọ́ díẹ̀, but ìwọ̀nba advice tá a bá lè fẹ́yìn tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé náà làwọn máa try láti máa ṣe. I see you like a very responsible person from a good background. Though o lè fi wà jọ ẹni tó tutù kí inú tiẹ̀ náà máa kó má dà bọ̀.
Kò rí bẹ́ẹ̀ o, mo dẹ̀ gentle.
Ilé nìkan náà jẹ́ ló dá nínú gbogbo aṣọ tí mo kó wá. Ilé nǹkan ló make sense.
Ó mí nẹ. Ah, ẹ lè o.
Àwọn frat kan pọ̀ ní school wa ni, so you need to be careful. Àwọn cultist gbọ́ kan bí o.
Cultist. So cultist no one no school yẹn.
Kí ló fi ń ṣeré bí eré ejò? Kò bá sí institution tí ò sí cultist. Activities wọ́n kọ̀ pọ̀ jura wọn lọ, but here àfi kéèyàn máa forí ara ẹ̀ pamọ́ o. So àmọ́ ibi tó máa rìn sí, àmọ́ ibi tó máa tẹ̀ sí. Tó bá yẹ Christian ni ẹ́, máa lọ church, àwọn fellowships ẹ pọ̀. Tó bá yẹ Muslim ni ẹ́, máa lọ àwọn ilé kéwú wọn tó máa ń ṣe inú bíbá yẹn. So àwọn kan yẹn máa jẹ́ kán ṣí ojú kò lára ẹ̀ díẹ̀. So that's it. Department wo lọ?
Biz admin, sir.
Okay. Ah, ibẹ̀ náà lèmi náà dẹ̀ wà by my finance.
Okay, congratulations in advance.
Ẹ ṣe, ẹ ṣe. Èmi pẹ́ admission nínú actually yẹ kí n ti ṣe tán ti pẹ́.
Àní bàbá lecturer bá mọ́ àwọn tún yẹn ní kí wàá róhun sẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Mo mọ̀ wọ́n ló rí mi fún.
Bá fẹ́ lọ kó observe má dà lọ ṣáàmù.
Ó ní issue ọmọ pé ó tẹ̀fẹ́ rí mi fún mi tẹ̀ àkọ́kọ́ àmáyé náà láìkò obìnrin. Ó ṣẹlẹ̀ ní ẹ̀. Ẹ̀ nà àmáyé láìkò obìnrin. Ah, èkì wo ọmọ tó white yẹn.
Tó wà lẹ́gbẹ̀ẹ́ bàbá tó parí ẹ̀.
Mo ò rí irun campus rí.
Fresher lọmọ ẹja ló ṣe wọ school.
Ẹ̀ Ah, ọmọ yẹn ní figure eight ó dàgbà mo ti rí lẹ́ǹkan sí.
Ọlọ́run.
Ẹlẹ́kejì ti máa yẹlé lẹ̀.
Ó ti lọ bẹ́ẹ̀.
Ah, babe, what's up? Bíbá ìlú wa ni. Jẹ́ ká máa lọ, lecturer yẹn ti dé. Ẹ jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ. Hello, hello, kí ló ṣẹlẹ̀ náà?
Àǹtí Aláyọ̀, Àǹtí Aláyọ̀.
Ẹ káàsán.
Ẹ má bínú pé mo dá yín dúró.
Kò sí wàhálà mọ́.
Mo rí i pé tí n bá sọ nǹkan fáwọn ìyá bí n bá jíṣẹ́ fún wọn náà àdúgbò wọn kì í gbà mí gbọ́. Mo lálàá kan sí yín. Àlá mi dẹ̀ máa ń ṣe. Tẹ́ bá lóyún, tó bá jẹ́ mistake, ẹ jọ̀ọ́ ẹ má ṣe.
Tí n bá lóyún tó bá jẹ́ mistake, kí n má ṣe.
Bẹ́ẹ̀ kẹ́ má bàa pa bàbá yín lẹ́kún. Àti pé nǹkẹ́yìn gan fúnra yín gan kẹ́ má bàa rọgùn ẹ̀kún.
Ọlọ́run jẹ́, Ọlọ́run jẹ́ ká rógun ẹkún.
Ó sílé mi ṣe nìyàn, ẹ jọ̀wọ́ ẹ bá mi kí. Àdúrà lóko, ẹ̀dẹ̀ máa bá mi ṣe fún. Ó sílé mi ṣe nìyàn, ẹ jọ̀wọ́ ẹ bá mi kí. Àdúrà ló dẹ̀kù, kẹ̀dẹ̀ máa bá mi ṣe fún. Ah, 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 ah. Aláyọ̀, Aláyọ̀, kí ló ṣẹlẹ̀? Gbogbo aṣọ tí mo ní o fọ̀, o fọ̀. Gbogbo inú ilé tí mo ní o túnṣe, o túnṣe. Débi pé abọ́ tá a fi jẹun ó sì wà ń bẹ́ẹ̀ o fọ̀. Kí ló dé?
Daddy, ẹ jọ̀ọ́, ẹ má bínú sá. Mo condition tí mo wà kò fa ìgbà kí n máa stress ara mi.
Condition kí wá ni?
Kí ni condition? Olóyún kò ní dáa fún ẹ, kò ní dáa fẹ́ ní fún ẹ lóyún. Ah, wo wo wo, ó ti pín o. Ìgbésí ayé tí mò ń bẹ́ẹ̀ gbé tẹ́lẹ̀, ìgbésí ayé ìyá ìyá mi ni. Ẹni gbàgùrà àbọ̀ àbọ̀ ọmọ lóde òkúta, àwọn náà gba sùúrù. Sórí ìtí máa bẹ́ẹ̀ fà báyìí, ìdílé bàbá mi ni ìjà ìkún mi Àjàdí ìgò kún mi ti kún mọ́ lójú kún mọ́ lóru, àwọn ò gbà wọ̀ sí torí kún mi Ààrẹ Ọ̀nà Kakanfò kò gbàgbàkúgbà. Èní ló máa kó ònú lé, èní ló máa kó. Ìwọ tí mo ti lérò pé mo fẹ́ jèrè, mo ti yọ ẹ́ kó bẹ́ẹ̀, kò sérè ẹ tí mo fẹ́ jẹ mọ́. Ò tún wá lọ gbóyún wá kí n tún wá tó oyún, kò tún bímọ kí n tún máa tọ́ ọmọ pẹ̀lú ọjọ́ orí mi. Èrè ó mú wá fẹ́ jẹ́ ń bẹ̀ mi ò ṣàṣedànù mọ́. Ṣòro lórí burúkú tó fún ẹ lóyún, ẹran àdàtán tó jẹ́ bí mọ́tò pa olè ó gbé lọ, èní ló kó oyún lémi tó lọ bá olórí burúkú yàkíyà tí yà láyé ẹ̀yà tó náà fi kúkú wèrè dànù. Òun ìwọ náà kó ṣe wà kó òun lélẹ̀ sórí òfẹ́ burú.
Daddy.
Máa bínú tọ́ o.
Má bínú.
O máa kó òun lé mi lónìí. Èní ló máa kó òun lé mi. Bí mo ṣe ń bẹ ẹsẹ̀ kó máa dìde.
Daddy, ẹ jọ̀ọ́ sir. Ẹ jọ̀ọ́.
Bí mo ṣe ń bẹ ẹsẹ̀ kó máa dìde. Tó bá jẹ́ kí ti kún mi kún mi, tí n bá bú ẹ, tí n bá bú ẹ, ẹ̀jẹ̀ tí n bá kó bú ẹ kún báyìí, o mọ inú ajáde ni. Jọ, mo rò pé aláyọ̀ kò fẹ́ dá fún yàrá yẹ, mọ́tò fẹ́ pàjá láyìí. Má ṣe o, gbogbo wàhálà mi lórí ẹ̀, ìjọ rírí jẹ, ìjọ àìrí jẹ, ìjọ ọ̀kẹ́rẹ́ mi tó débi sùn lópọ̀ torí pé kò lè kà ó. Ìbànújẹ́ ló jẹ́ fún mi pé mi ò kà. Ṣé n tó yẹ kó fi sọ fún mi lélẹ́yìí? Ah! Ah! Má ṣe o, má ṣe o. Wo igbe ò tọ́ sí mi. Òun ló ṣe ní gbé ẹ̀hún sí lọ́jọ́ iwájú ni pé ò tọ́ rárá. Bò sí tí òkè tí ẹ ò bá tán. Nítorí igbá alátẹ tó wá káwọ́ lérí ó ń kígbe ìbòsí. Ṣé ọmọ nìwọ yìí? Àkókò òbí sàn ṣe rádaràda. Máa ṣe. Ṣé ọmọ nìwọ yìí? Ọmọ nìwọ yìí?
Ìfẹ́ o, ìfẹ́ o, irú ìfẹ́ wo lo ní sí mi? Ìfẹ́ o, ìfẹ́ o, irú ìfẹ́ wo lo ní sí mi? Ìfẹ́ lẹ́dìyẹ ní sàgbàdo. Ìfẹ́ lọ̀bọ ní sọ̀gẹ̀dẹ̀. Ṣùgbọ́n irú ìfẹ́ wo lẹ́dìyẹ ní sàgbàdo? Bí kò bá ṣe kó fi jẹ. Mo ní irú ìfẹ́ wo lọ̀bọ ní sọ̀gẹ̀dẹ̀? Bí kò bá ṣe kó fi jẹ. Irú ìfẹ́ wo lo ní sí mi?
Aláyọ̀, ó dẹ̀ sure pé Uncle Banji ló ṣe é báyìí. Ṣé o mọ̀ pé tí ò bá ṣe pé wọ́n ló sọ fún mi, màá sọ pé irọ́ ló ń pa. Because Uncle Banji tí mo mọ̀ wọn ò jọ woman beater lójú mi. Àti wípé kí ni nǹkan tí wọn náà ṣe fún wọn? Ṣé o bú wọn ni? Àbí kí ló le tó yẹn?
Ah, rárá o, mi ṣe máa bú ọkọ mi, mi ò tó bẹ́ẹ̀. Nígbà tí ó ń ṣe pé nǹkan ṣe mí, nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn ni pé bó ṣe wọlé, mo dẹ̀ kí wọn. Wọ́n wá sọ pé nǹkan kan ń rùn. Nǹkan kan ń rùn bíi ti báwo. Èmi ò dẹ̀ gbóòórùn anything. The only thing I said was, bóyá ibi tẹ́ tí ń bọ̀ ní nǹkan tí ń rùn pé because nǹkan ò rùn, nǹkan ò dẹ̀ rùn nínú ilé lóòótọ́. Kódà kò pẹ́ tí mo wẹ̀ tán ni wọ́n dé. Wọ́n á ní, bóyá ibi tẹ́ tí ń bọ̀ lẹ ti fi mú kó nǹkan. Lọ́ bá ní ẹ pẹ́pẹ́ sí o, èmi ni, èmi ń sọ fáwọn pé àwọn ń rùn, òbúkọ làwọn. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní nà mí nìyẹn o. Even ọmọ mi gan kó sí wa lára ọpẹ́lọpẹ́ ọmọ mi, wọn ò bá nà mí jù bẹ́ẹ̀ lọ.
Uncle Banji, ṣé wọn ò rò pé àwọn náà nírú ẹ̀ láàbúrò ni àbí kí ló lè le tó yẹn? Wọ́n ká ṣàdúpẹ́ pé kò pọ̀ jù báyìí lọ.
Bẹ́ẹ̀ni.
Advice tèmi máa fún ẹ ni wípé kó o ṣe sùúrù because àwọn òbí wa náà ojú wọn rí nílé ọkọ wọn, wọn ò dẹ̀ ti torí ẹ̀ wọn ò fi fi ọkọ wọn lẹ̀.
Ah, mi tí ẹ lè fọkọ mi lẹ̀ o. Ah, kò possible. Mo ṣàmọ̀ pé mo love wọn gan. Even ní alẹ́ ọjọ́ yẹn gan, gbàtà dé bedroom, mo ṣàbẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n bẹ̀ wọ́n. Wọ́n á sọ fún mi pé ariwo mi pé ó ń disturb àwọn. Inú bathroom mo sùn mọ́jú. Ibẹ̀, yes.
Oh, oh, mean ẹ̀.
Ẹ nà ibẹ̀ lọ tì mí mọ́, wọ́n ní ariwo mi ti pọ̀ jù. Pé mò ń disturb àwọn.
Inú bathroom ló sùn mọ́jú.
Ẹ nà bọ̀ mi ò lè bínú sí wọn náà torí pé mo ṣẹ̀ ló fà á.
Ah, ah.
Ṣùgbọ́n tó dẹ̀ dàárọ̀ ọjọ́ kejì, a dẹ̀ settle ẹ̀.
Advice tí máa Fún ẹ náà ni pé kò ṣe sùúrù, àbí àwọn ìyá wa náà, àìmọye nǹkan tó ju wọn rí, wọn ò dẹ̀ ti torí ẹ̀ fọkọ wọn lẹ̀. Wọn ò bá tiẹ̀ mọ́nú garden tí ò bá ti lẹ̀ mí lọ, máa bẹ̀ wọ́n lọ náà ni. Ọlọ́run á jẹ́ kan gbọ́, ìwọ náà ló máa ṣe yọ ọmọ ẹ lágbára Ọlọ́run.
Ó tiẹ̀ ṣe ọ̀rẹ́ mi. Tó bá pọ̀ ọ̀rẹ́ mi ni wàá ní kí n fi ọkọ mi lẹ̀, mi tiẹ̀ ní gbọ́ sí ẹ lẹ́nu náà.
Ọ̀ọ̀, kò possible. Mo mọ̀ pé mi ò lè sọ tí n bá sọ á dà pé àtẹ̀wé mi náà ò tiẹ̀ rí bí kankan lọ náà ni. Mo fẹ́ sọ pé kọ́rẹ́ mi má dúró nílé ọkọ. Dúró, kò sí nǹkan tó ń bá ṣe fún ẹ. Ìwọ ṣáà ní kó dúró, kó dẹ̀ má bẹ ọkọ ẹ nígbàkúgbà.
Bẹ́ẹ̀ni, ó ṣe gan ni ọ̀rẹ́ mi. Kò sí wàhálà, ṣorí jẹ́ kí n tètè máa lọ lé torí wọn ò mọ̀ pé mo jáde o. Mo sáré wá sọ́dọ̀ ẹ̀ ni.
Wọn ò mọ̀ pé ó jáde báyìí.
Àwọn ò gbọ́dọ̀ mọ̀, máa pa mí.
Ọmọ
Jẹ́ kí n tètè máa lọ.
Báwo ni? Ṣé wà okay? Èwo lẹ́yìn tó máa ń dúró sí gangan gangan, wà kàn máa dúró. Ọ̀gá ẹ̀ ń kọ́?
Wọ́n ti jáde.
Mo mọ̀ kó ti jáde. Mo kò ní ìranù ni. Ó lè tún ti wọlé kí n má mọ ohun mo ṣe ń béèrè báyìí. Ah, ojú, ojú, ojú. Mi mọ tó ń ṣe mí ní gòòrò ẹ̀yìn bá ń bọ́ bàtà yìí jọ.
Bóyá torí pé ẹ ti lọ látàrí.
Ó ń ṣe menstruation ni.
Rárá o, ṣáká ni.
Ẹ̀yìn ẹ̀ wú jù ni. Máa tú bọ́tìn.
Ọ̀gá.
Àṣeyàn àtàṣìṣe gbáà ó níyàwó mi jẹ́. Bọ̀ má wọrí, èmi mo láyé, èmi mo nílé, kò sí bó ṣe máa wù kó rí, máa yọ ọkọ fún kan ni. Máa yọ ọkọ fún kan.
Ọ̀gá.
Báwo ni? Ó bẹ́ẹ̀ ni pé èèyàn fàkókò yẹn ṣòfò.
Madam, mo ní kí n wá béèrè pé àwọn nǹkan tẹ́ ní kí n wá rà lọ́jà, wípé iṣẹ́ ti kọ list.
Ojú.
Madam.
Ò ń fẹ́ ọkọ mi.
Ah! Madam. Madam. Nígbà tí èsì pé tèmi fẹ́ ta, níbo ni gbogbo èrò yìí ti wá? Èmi mi ò fọkọ yín o. Ṣé ẹ rí láwùjọ gbogbo ẹranko tó níwò kò sí gbìn bẹ́ẹ̀? Mi ò lè fọkọ yín.
Ojú, máa ṣó dá ẹ lójú pé o fẹ́ ọkọ mi?
Madam, mi ò lè fọkọ yín nígbà tí mo ṣe pé tèmi fẹ́ ta. Mi lè fọkọ yín.
Tó bá jẹ́ pé o ò fẹ́ ọkọ mi lóòótọ́, ṣó lè ṣe pé?
Tí n bá fọkọ yín, káyé mi bàjẹ́, kí tèmi ta. Kí n má rí mú, kí n má rí mú, káyé mi bàjẹ́, káyé lálá pa mí, kíjà kòkò kò gbé mi dè, kókùn pa mí.
Ó ti tó.
Ah!
So nǹkan tó ń try láti sọ fún mi ni pé o ò fẹ́ ọkọ mi.
Ogun ìdílé tó fẹ́ bà tèmi jẹ́ ló jẹ́ kó sọ sí yín lọ́kàn. Mi lè fọkọ yín.
Ok, kò sí wàhálà. Níṣó.
Níbo?
Níṣó.
Níbo, madam?
Ṣé bó fọkọ mi?
Mi ìfọkọ yín.
Níṣó.
Madam, níbo la?
A ní níṣó sẹ́ẹ̀.
Mo wá ti wá ṣorí burúkú lẹ́yìn. Madam, mi ò fọkọ yín.
Jẹ́ ká lọ.
Mo tẹ̀lé yín, madam. Ah! Ikú ti dé. Ah, madam, mi ò fọkọ yín.
Níṣó.
Mo wá dáràn.
Dúró dè mí.
Madam kókó adé.
Sórí nínú àwọn aṣọ tọ̀dọ̀ mi, normal gown tí mo máa ń wọ̀, òun ni mo ti kó jáde yìí.
Bẹ́ẹ̀.
Sórí láti ìsinyìí lọ, irú àwọn aṣọ báyìí, àwọn gown báyìí ló máa bẹ̀rẹ̀ sí ní wọ̀. Tí bá ti wá rán ẹ lọ sọ́jà, máa fún ẹ ní owó.
Ah.
Kó lọ wá gown oríṣiríṣi. Kó wá wá hijab.
Ah.
Ó máa máa wọlé lórí.
Jẹ́lì bàbá.
O ò ní máa wọ àwọn ẹ, ó wá kéré, ó wá ṣáyà lẹ̀, ó ṣẹ́yìn lẹ̀, ó wọ̀ mọ́ nínú ilé mi.
Mọ́mì, ṣé mo lè sọ̀rọ̀ mà?
Mo ń bọ̀.
Ṣé àwọn aṣọ tí mò ń wọ̀ yìí? Àwọn aṣọ yìí ò bá a di, àwọn aṣọ ìpáàpù. Ẹ wọ aṣọ yìí dáadáa.
Ha!
Kí n lè bá ara yìí máa gbé bọ́dì kí n máa bọ́ síwájú bọ́ sẹ́yìn. Eléyìí sì ṣe ló má dà pé mò ń lọ náwó ìnáwó.
Ojú, má gbé bọ́dì mọ́. Gbé bọ́dì ẹ jẹ́jẹ́. Nǹkan tèmi fẹ́, òun ni mo ti ṣàlàyé fún ẹ yẹn. Tí ò bá wá tẹ́ ẹ lọ́rùn, o lè máa lọ. Àmọ́ tó bá mọ̀ pé o sì fẹ́ ṣiṣẹ́ nínú ilé mi, nǹkan tó máa bẹ̀rẹ̀ sí ní wọ̀ lélẹ̀. Tó bá ti lọ ọjà, kó lọ ra ìjáàbù oríṣiríṣi àtàwọn gáùn báyìí ló máa máa wọ̀.
Madam Jẹ́lì bàbá lórí búbù.
Nǹkan tó máa máa wọ̀
Madam Jẹli bàbá lórí búbù.
Ojú.
Ma.
Ojú.
Ma.
Ojú.
Ma.
Ẹ̀rín ló mú pé.
Ẹ̀mẹ́ta lẹ́pẹ̀rún.
Nǹkan tí ọ̀gá èèyàn bá fẹ́ lèèyàn bá fẹ́. Ṣó ti yẹ? Gbà. Tó bá dẹ̀ ti lọ sọ́jà, kó rà sí i. Gbà. Lọ change, lọ change, lọ change.
Ẹ ṣé mà.
Ọkọ mi ò gbọ́dọ̀ dé bẹ́ẹ̀ báyìí.
Àmọ́ ajá aṣọ ìjọ bíi pé mò ń lọ́nà owó.
Ọkọ mi ò gbọ́dọ̀ dé bẹ́ẹ̀ báyìí, lọ change ẹ̀. Lọ change ẹ̀.
Ẹ ṣé mà.
Ó ṣe.
Kóredé, òde ní sùúrù, òde ẹjọ́ torí Ọlọ́run ní sùúrù.
No, no, kò sọ fún mi, sọ fún mi, sùúrù wo ló tún fẹ́ yẹ kí n ní mọ́? No, sùúrù tí mo ti ní látijọ́ yìí pé ó máa lọ, ó máa lọ, ó máa lọ, kò lọ. Gbogbo àwọn ọ̀rẹ́ mi ló ti sá fún mi báyìí sí. Wọ́n ní géètì mo fẹ́ fẹ́ pé wéèrè ni. Mo dẹ̀ bí pé máa lọ pé ó wà ní pàdánwò ní àṣàjọ tán lélẹ́yìí. Jọ tó lọ́hùn, kí ni èrè tèmi gangan tí mo fi dúró tiẹ̀? Mi ì tí ì fẹ́ sílé o. Àwọn ọ̀rẹ́ mi tó bá ti rí báyìí, wọ́n máa ní à wèrè níyàwó ẹ̀, wèrè níyàwó ẹ̀ làwọn fi ń sá fún ẹ̀. Jọ tó lọ́ọ̀ tí bá fẹ́ sílé tán, ọmọ máa sọ pé abugijẹ níyàwó mi. Ó ọ̀rẹ́ asẹ́kọ̀ọ́ tó sọ ni abugijẹ kò jẹ ẹran mọ́, igi ló ń jẹ. Èèyàn tí òun náà ló ń pè bẹ́ẹ̀ fi mí lẹ̀.
Kóredé ọkọ mi, Kóredé olówó orí mi.
Ẹ́ má pè mí lọ́kọ mi mọ́, problem àṣẹlẹ̀. Kóredé is Kóredé, má fọkọ sí i.
Ó dé, ok, Kóredé, inú tó ń bí ẹ ló ń jẹ́ kó máa fẹ́ máa divorce mi láì tí máa rí mi.
Ẹ́ ah
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Èkúdé máa gbogbo kínní ó ní timing o.
ah ah mo dáràn, mo dáràn.
Ìwọ ló tí mọ timing ẹ o. Tó bá ti mọ timing ẹ, sórí time ìgbà tó bá ti ṣẹlẹ̀ yẹn, twice in a day ni.
Ẹ́ ok, ó dàbí oògùn téèyàn lò àbí twice in a day kò ní ṣẹlẹ̀.
Kò kí n ju bẹ́ẹ̀ yẹn lọ. Baby, torí lẹ́yìn twice in a day yẹn kò kí ń sọ mí mọ́.
Ò ṣe no ọjọ́ wedding wá sí kọ́ ni ká wá gé kéèkì àbọ̀ kọ́ ní time tó ń tèmi àti ẹ̀ kiss ara wa kó wá lọ bù ẹ́ jẹ́ ńgbà yẹn àbí kíkí ní ẹ̀kọ́ gbẹ wò kó wá bù mí jẹ kí làwọn máa sọ.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Sórí tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀ yẹ, wá dé ọ̀rá páàkì mi lọ sí kọ́nà kan.
Ah, ṣé kí n jẹ́wọ́ fún ẹ?
Baby, for better for better for worse ni.
Ṣé kí n jẹ́wọ́ fún ẹ? Ṣé n jẹ́wọ́ fún ẹ? Naturally tó bá ní problem ò lè dé tì mí. Ó pọ̀ jù mí lọ. Station tèmi náà kó jẹ nìyí. Naturally ò ní gbà tí bá toast ẹ bó sọ pé o ní problem, internal problem táwọn èèyàn ò rí. Ó wà pé tó bá fa èmi tí mo kéré sí ẹ wọlé táwa jọ ń ṣe òun fowó tọ́jú mo fọlá tọ́jú kí ni mo ní tí mo tó fi gbà fún mi pé ó fẹ́ fẹ́ mi.
Mo love ẹ ni.
Lọ́ọ̀bù lórí burúkú o, tó pọ̀ ya wèrè ni.
Ah,
Bẹ́ẹ̀ ni wèrè ni ẹ. Kò ṣe pé ojú ò tèmi náà, ojú ń tì mí pé bí mo fẹ́ wèrè, but stature ni mo lọ wò, mi mọ̀ pọ́tọ̀ ní engine tó wà nínú tó bá dún lẹ́yìn mọ́tò mi màá fi mọ́tò gbẹ̀yìn. Wèrè lórí burúkú rẹ̀ wọ̀ ṣí gẹ́ẹ̀tì fún mi.
ó dé jọ torí Kóredé. Ìràwọ̀ òde máa ti ṣí géètì.
Olórí burúkú rẹ̀ gbogbo àgọ́ ìdúró ìdáwó ayé máa bàjẹ́ ni pé kí ní sọ fún wèrè kò ní dáa fún ẹ.
Ẹ bá ń bẹ torí Ọlọ́run Kóredé, òde ìjọ tó ìràwọ̀ bá ń bẹ bá ń bẹ ìràwọ̀ ti ń lọ òde jọ wàhálà mi ní ṣe gángangan mọ́.
Ẹ kúrò jọ̀nà,
Ìràwọ̀ òde jọ bá mi sọ fún pé mi ní ṣe gángan.
ẹ kúrò
Òde jọ Kóredé, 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 òde jọ torí Ọlọ́run.
ṣí gẹ́ẹ̀tì dáadáa náà.
Mummy Àríkẹ́, Mummy Àríkẹ́, èmi ló ní mo pè yín. Ẹ rọra o, ẹ máa fi sùúrù, ẹ máa fi tó o. Pa á lónìí, pa á lọ́la, tí ojú yìí ò bá fọ́, bàràbàrà ló máa máa ṣe o. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, sùúrù lèèyàn fi ń gbélé ọkọ o. Ẹni téèyàn ń fẹ́, téèyàn ò tí ì fẹ́ sílé gan, tó jẹ́ àfẹ́sọ́nà, sùúrù lèèyàn máa fi ń bá wọn tò. Yàtọ̀ fẹ́lẹ́ ẹni tí ó ti gbéyàn sílé, ẹ wo ọlọ́mọ yín o, ẹ wo ọlọ́ Àríkẹ́ o, ẹ jọ torí tọlọ́run. Tẹ́ bá dẹ̀ rí ìwà náà tẹ́yìn náà ń wù, tọkọ yín ò like, ẹ̀yin náà ẹ change. Mo fọlọ́run bá bẹ̀ yín. Ó yẹ kí n ti wá láti jọ ìgàn, mo kàn wó pé mo busy. Léni léni, mo gbọ́dọ̀ wá rí yín. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé gan ni, mo appreciate gbogbo nǹkan tẹ́ sọ. Èyí tó dáa lọ́lọ́run máa ṣe.
Àmín.
Ilé àtọ̀nà tí yín náà dẹ̀ ní dàrú.
Àmín.
Ẹ ṣé gan. Ẹ̀yin náà ṣàmọ̀ pé gbogbo everything tí mò ń ṣe torí ọmọ mi náà ni, because mi ò fẹ́ wàhálà, mi ò dẹ̀ lè filẹ̀. But Ọlọ́run kọ́ ọ̀run ṣe ṣá, ẹ ṣé gan.
Mummy Àríkẹ́, gbogbo nǹkan tẹ́ ń sọ ló yé mi o. Ṣé mo pé tí nǹkan bá ṣẹlẹ̀ sí yín sìn, ṣé mo pé Àríkẹ́ máa ṣayé ẹ̀? Àríkẹ́ máa ṣayé ẹ̀, ẹ̀yin ni màá sọ fún yín pé kẹ́ fi sùúrù kẹ́ fi tu ọ̀rọ̀ yìí. Àti pé mo tún ń ro nǹkan kan.
Kí ni?
Tẹ́ bá lè fi ọ̀rọ̀ yìí tó àwọn human rights létí, tí wọ́n bá invite ọkọ yín, ó possible kan change, ṣé mọ̀ ni?
Human rights.
Yes now.
Ṣé rí, kò kí n ṣe pé bóyá èmi náà mi ò mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé àbí nǹkan kan. Àmọ́ ṣé mọ̀ pé ọmọ mi wà involve. Tó bá dẹ̀ di pé bóyá mo ti ń sọ̀rọ̀ yẹn síta àbí nǹkan kan, mo ti ń rojọ́ ọkọ mi káàkiri nìyẹn. Mi ì dẹ̀ ní fẹ́ràn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ wò ó, ṣé rí, ẹ wá tètè máa lọ.
Torí mi ní fẹ́ nǹkan tó jẹ́ pé ọkọ mi máa bá yín bí báyìí. Torí tó bá bá yín bí báyìí, wọ́n lè rò pé bóyá mò ń rojú àwọn fún yín àbí nǹkan kan ni. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ wá tètè máa lọ. Gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ni mo ti gbọ́. Kò kàn ṣe é mú lò ní.
Ẹ jọ̀ọ́, kí ló tẹ̀ ń ṣe bí dìdìrín báyìí? Ah, ó ga ọ.
Màdàmú, ẹ má sunkún mọ́. Ẹ má fi ẹkún kọ́lé àìsàn sí àgọ́ ara yìí. Àlejò ní kínní, mo mọ̀ pé ó máa lọ. Ṣé wá rí mi tẹ́ ń wò yìí? Mo máa ń fi yín sínú àdúrà. Madam.
Àbíkẹ́, kò tí ì lọ.
Àlejò ní kínní, mo mọ̀ pé ó máa lọ.
Kò ì lọ.
Lọ́la láwọlá kú ọ̀tá ìlàkúlẹ̀.
Àbíkẹ́, Àbíkẹ́, tí bá rìnrìn díẹ̀, ó máa ní ẹ sáré yẹ̀ wò, ó máa jẹ́ pé bóyá ó tún ti dé sí lára.
Mi. Ó máa lọ.
Àbíkẹ́, tí mo bá rọra rìn, ó máa ló ti ń rìn slow jù, ó lè jẹ́ wèrè ara ẹ̀ ti dé.
Ó máa lọ. Wọ́n bí yín mọ́, wọ́n bí yín mọ́. Wọ́n bí yín mọ́.
Àbíkẹ́, kò tí ì lọ. Òde ṣàánú mi, má fi mí ṣe sí mọ́.
Ọ̀gá.
Òde ṣó má fi mí ṣe sí mọ́.
Ṣebí tí wọn ò bá tiẹ̀ ní wálé, ṣe bó máa sọ fún mi. Wọ́n dẹ̀ mọ̀. Léyìí tó kọ̀kọ̀ gbogbo ọkọ̀ mi sókè báyìí, wọn ò tún gbé kọ̀.
Mommy,
Ah, my love, how are you? Ṣé kò sí? Má bọ̀.
I'm fine o.
Kí ló ṣe?
Daddy ò tí dé látàárọ̀.
Ah, ah, ṣé ẹ wá ni? Daddy ẹ wà okay. Sórí, daddy ẹ ti pè mí. Wọ́n dẹ̀ ṣàlàyé fún mi pé nǹkan táwọn ń ṣe, àwọn ò lè parí ẹ̀ lénìí, so àwọn máa wá lọ́la. No, you don't have to worry. O ṣe mọ̀ gbogbo nǹkan tí daddy ń ṣe náà torí èmi àti ẹni. Wọ́n máa sanwó school ẹ̀, wọ́n máa róúnjẹ sílé, wọ́n máa fẹ́ mi náà lọ́wọ́. You understand? So you don't have to worry, okay? I'm here for you now. Ṣé kí wọ́n sùn tí ẹ ní yàrá ni?
Yes.
Are you sure?
Yes.
Ẹ̀yà jẹ́ ká wọ́n jẹ́ ká máa lọ.
Mo ní irú ìfẹ́ wo lọ́bọ ní sọ́gẹ̀dẹ̀?
Then tomorrow is plenty.
Bí kò bá ṣe kò fi jẹ.
Ọlábánjí, Ọlábánjí,
Irú ìfẹ́ wo ló ní sí mi?
Ọlábánjí,
Bàbá.
dẹ́dẹ́ mẹ́la o. Kíní tí ń pọ̀ jù o. Bó ṣe ń ná ìyàwó ẹ ní gbogbo ìgbà, ó ti ń pọ̀ jù o. Etí mi ti kún ta, oríṣiríṣi nǹkan ni mò ń gbọ́. Ṣó fẹ́ pa ni? Ṣó fẹ́ sọ wá lórúkọ ni? Ẹ́ ìyàwó ẹ ni ìwọ ló fẹ́, ó dẹ̀ láṣẹ lórí ẹ̀. Tó bá tiẹ̀ ní nǹkan tó ṣe fún ẹ tó bí ẹ inú, wàá tẹ̀ dẹ̀ pé ẹ dẹ̀ fara yín mọ́ra, ẹ dẹ̀ sọ ń tùbí nùbí. Gbà á lé ní gbà á lọ́la. Ah, tó bá lọ dá nǹkan míì sílẹ̀, má sọ wá lórúkọ òdẹ̀jọ́. Fúnra ẹ náà ló fẹ́ sílé. Ẹ́ tọkùnrin bá dẹ̀ ti na obìnrin, gbogbo ọkùnrin tó bá na obìnrin báyìí, gbogbo wa náà la mọ̀ pé.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Torí ẹ ti ń kọjá àyè yín.
Èmi?
Ẹ ti ń kọjá àyè yín.
Bánjí, lẹ́nu ẹ̀ sí mi.
Seriously, ẹ ń kọjá àyè yín, sister. Ìgbà tó wá sọ́dọ̀ yín, kí ló sọ pé òun ṣe?
Kò sọ nǹkan kan fún mi, kò rojọ́.
Ó kàn déédéé jẹ́ ìgbájú ni.
Mo rápá lójú ẹ̀ fúnra mi ni.
Kí ni rísì tí màá fi gbé ọwọ́ yìí? Ẹ wò, màá gbérú ọwọ́ ẹ̀, màá gbé sókè, màá sì dé lójú, kò dẹ̀ ní nǹkan kan tó ṣe tí mo fi sí ọwọ́ ẹ̀ dé lójú, ẹ sọ fún mi.
Tó bá wá ṣe gbogbo nǹkan, ṣé kò fi iná yẹn kó gba lójú yẹn gangan ni? Ṣé bí wàá bá wí ni?
Ìgbà tó wá sọ́dọ̀ yín, kí lẹ̀yin rí lára ẹ̀ tẹ́ ẹ fi mọ̀ wípé mo lù ú?
Ó máa parọ́ fún mi pé òun ṣubú lórí ọ̀kadà ni, mo dẹ̀ mọ̀ ẹ́.
Ó ṣubú lórí ọ̀kadà.
Ẹ́.
Irú ìyẹn lẹ máa fi mọ irú èèyàn tó jẹ́. Èèyàn parọ́ fún yín pé ó ṣubú lórí ọ̀kadà. Ẹni tó ń parọ́ lẹ ti torí ẹ̀ wá síbi tẹ́ wá bè mí sọ̀rọ̀. Ẹ tí mọ̀ pé onírọ́ ni.
Kò parọ́, ó bẹ̀rù ẹni. Ó bẹ̀rù ẹ ló ṣe ṣe bẹ́ẹ̀.
Ó bẹ̀rù mi ni.
Ẹ́n.
Ẹ máa gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún yín o. Ẹ ti kọjá àyè yín, mo sọ lẹ́ẹ̀kan.
Ó ti ń rí mi fín.
Ọ̀tọ̀ nílé yín, ọ̀tọ̀ nílé mi. Ẹ dẹ̀ mọ̀ gbogbo orí eléyìí àti kékeré náà la àtijọ́ ń gbà fúnra wa. Bí mo ṣe máa handle lé mi yàtọ̀ síbẹ̀ ṣe máa handle lé yín.
Bó ti wá dàgbà, ó yẹ kó ti fi gbogbo ẹ̀ lẹ́yìn kékeré, ó ti dàgbà.
Bíi ti báwo? Bíi ti báwo? Ẹ̀yin lẹ fẹ́ yàwó fún mi ni. Ẹ̀yin lẹ fẹ́ fún mi ni. Ẹ mọ̀ tó ṣe ni.
Wo, Má sọ wá lórúkọ o. Gbogbo wa la mọ̀ pé ọkùnrin tó bá na obìnrin, tó bá ṣe léṣe, ẹ̀wọ̀n ẹ̀wọ̀ wọ́n wọ̀n báyìí ni. Kọ́ wá lọ kọ orúkọ bàbá wa sínú pépà kan, máa sọ pé lágbájá bá ń jẹ́ ọmọ lágbájá. Èmi ò fẹ́ yẹn o.
Mo fẹ́ rí ọ̀rẹ́ mi kan lẹ́nu gate, a dẹ̀ fẹ́ sọ̀rọ̀ tó pẹ́, jẹ́ kí n gbé yín dání.
Ìtumọ̀ pé kí n máa lọ.
Lómi ò lè yín bí mo fẹ́ rọ̀rẹ́ mi kan lẹ́nu gate, ẹ̀dẹ̀ mọ́ kí gate wá jìnnà síbí. Mo ní kí n gbé yín dání kí n
Kí ló dé tára ẹ̀ máa ń kọ òótọ́ ọ̀rọ̀ láti kékeré náà ní agídí náà ni? Kí ló dé? Kí wàá máa lọ kí ó dá mi ò lọ bì kankan. Ilé àbúrò mi mo wà, ìwọ lọ ilé àbúrò ẹ̀.
Ó dáa, ó dáa, onílé àbúrò, ó dáa, kò sí wàhálà, no problem. Màá sọ fún sheriff mbẹ tẹ bá ti ń lọ, máa bá yín ti gate.
Rárá.
Èmi ń lọ, mo ń jáde sí.
Ah, Bánjí.
Mo ń jáde.
Bánjí, agídí náà ni, agídí ibi ti bàbá wa. Ah, ó pọ̀ ló dé ìdè.
Ìràwọ̀! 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 Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ pé ọmọ Àbíkẹ́ yẹn kò kí gbọ́rọ̀? Ṣé o mọ̀ pé ọmọ Àbíkẹ́ yẹn ò kí gbọ́rọ̀? Ṣé o mọ̀ pé látàárọ̀ ni mo ti sọ fún ọmọ ẹ pé kó fún mi lóṣù ká? Mo fẹ́ ru ilé, mo fẹ́ sáré travel lọ sílùú wa. Ó wà ń bá mi drag, ó ń bá mi drag. Ṣé òun lọ́rùn fẹ́ wọ̀ ni?
Ọ̀gá, wọn kì í rulé. Wọn kì í rulé.
Ebo, kí ló dé tí wọ́n lọ́n, kí ló dé tí gbogbo àwọn òṣìṣẹ́ mi ń gbàbọ̀dè fún mi báyìí? Kí ló dé tí gbogbo àwọn pípọ̀ ń gbàbọ̀dè fún mi? Ṣé bẹ́ẹ̀ mi mo ní pé Àbíkẹ́, Àbíkẹ́, sórí mi ò ní dá fún ẹ báyìí. Ṣọ́rọ̀ ò ní fún mi lóṣù ká, ò fún mi lóṣù ká. Ṣé rí ẹ ló fẹ́ dẹrù wíwo ni? Ṣé bẹ́ẹ̀ kí mo sọ fún pé kó fún mi lóṣù ká látàárọ̀, kò fún mi lóṣù ká? Sórí pé orí mi máa dá fún ọmọbìnrin. Ṣé wọn ló fẹ́ rù ni? Kí ni? Ẹ sórí pé Àbíkẹ́ fún mi lóṣù ká.
Àbíkẹ́, kí ló tó fọ́gà lóṣù kàkẹ́ rulé?
Ṣé wọn ló fẹ́ rù ni?
Kí ló fún wọn jẹ?
Ẹ Wọ́n máa wọ̀ ni.
Àbíkẹ́, kí ló fọ́gà jẹ? Kí ló fọ́gà jẹ? Fàjẹ́ kọ́gà já ọ̀gá.
Iná! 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 Ẹ̀wọ̀n náà! Ẹ̀wọ̀n náà! Iná! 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 Ẹni sùn! Ẹni sùn! Àbíkẹ́, kí ló tó yẹn dì mọ́ mi? Kí ló tó yẹn dì mọ́ mi? Ẹ kí ló fẹ́ wọ ọmọbìnrin? Ẹ dúró.
Ọ̀gá, ẹni sùúrù.
Ó tún ti ń pè mí o. Àwọn pípọ̀ yìí tún ti ń pè mí. Ṣé bí mo sọ fún ẹ pé kẹ́ change number ẹ? Mo ní kẹ́ change number ẹ. Mo ní kẹ́ change number ẹ. Ó tún ti ń pè mí o. Ó tún ti ń pè mí o. Hello. Hello, hello, yìí pípọ̀ ẹ máa pẹ́ ṣẹ́ fẹ́ gbẹ pè ní sórí yín burú ni. Alẹ́ yìí pípọ̀ yìí ẹ máa pè mí mọ́. Ìràwọ̀ ẹ̀dẹ̀ bá mi change number.
Àmì ní àwọn ọmọ tó sọ̀kalẹ̀. Kí lẹ fẹ́ jẹ? A ní òkèlè, ìrẹsì wà, adẹ̀lẹ̀ lẹ́yìn dòdò náà.
Mo wà okay, mo wà okay for now.
Ẹ fẹ́ nǹkan kan?
Mi ò fẹ́ nǹkan kan.
Kò ní séwu, wọ́n máa tó sọ̀kalẹ̀.
Okay, ó ṣé gan, ó ṣé gan, àmín.
Ṣé ẹ bínú pé mo dá yín dúró?
Ah, bínú kẹ̀, mi ò lè bínú.
Ṣàlàáfíà lẹ wà?
Àlàáfíà mo wà.
Wọ́n sọ pé ẹ fẹ́ rí mi.
Ah, bẹ́ẹ̀ ni mo fẹ́ rí yín o, ẹ̀yin ni mo wá rí o.
Ṣé kò sí?
Ọlọ́rọ̀ àbetí dídì. Èmi tiẹ̀ rò wípé tí n bá rí nǹkan náà, nǹkan yẹn máa yà mí lẹ́nu, ó máa dàbí gold, ó máa dàbí nǹkan tó jẹ́ pé mi ò lè gbé ojú mi kúrò. Hey! Àṣé nítorí ẹ̀ lọkọ yín ṣe pa yín tì, lọkọ yín ò ṣe wálé, torí ìdí ni. Tẹ bá rí ẹni yẹn, tẹ bá rí ìdí, ó ní fùrọ̀ tó jẹ́ pé fùrọ̀ kọ́ ló wà nídìí yìí, ìdí kọ́ lẹni yìí. Tí ẹ bá rí ìdí ẹ̀, ẹni yẹn ní ìdí, ó ní ìyáláyà fùrọ̀. Mo wò pé yé, abájọ tọkọ yín fi fi yín lẹ̀ sínú ilé tí ò fi rí ti yín rò. Ah, ẹni yẹn ní fùrọ̀. Torí ìdí.
Ẹ má bínú. Tí n bá understand yín dáadáa, reason tẹ́ fi wá mi wá òun ni pé ẹ fẹ́ sọ fún mi pé ọkọ mi ń cheat.
Ah, gidi gidi gan.
But iye ò kàn yín. Kò kàn yín. Tọkọ mi bá cheat, àwọn ló mọ̀. Bí wọn ò dẹ̀ cheat, àwọn ló tún mọ̀. Iye ò kàn yín. That's the truth. Nǹkan tó bá ti wù ọkọ mi, òun ló lè fi mí rọ. Ọkọ mi, àwọn ló ní mí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Tó tọ́ ni náà, torí ẹ fẹ́ dalé mi rú leléyìí. Ok, ṣé tọkọ mi bá lé mi kúrò lẹ́yìn sìn, ṣé ẹ̀yin lè fẹ́ gbà mí sílé? Mo dẹ̀ mọ orú yín. Tọkọ mi bá wá lé mi, máa wá kó wọlé àbí? Ṣé ẹ like ọkọ mi àbí? Ẹ like Daddy Àríkẹ́ tẹ́lẹ̀ mọ̀ pé àwọn nìkan ni mo ní láyé lọ́run. Nǹkan tó fẹ́ ṣe fún mi ò dáa o. Ṣé rí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé mo pé yín náà lọ́kọ?
Ẹ lọ máa ṣọ́ ọkọ yín. Ẹ fi ọkọ mi sílẹ̀. Ìrìn tó bá wù ọkọ mi, ẹ jẹ́ kó rìn. Ibi tó bá wù ọkọ lọ, iye òkun yín kò kún anybody. Ṣé ti gbọ́? Ẹ ṣé gan ma, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ wá máa lọ.
Kí n máa lọ?
Bẹ́ẹ̀ni, ẹ wá máa lọ. Ẹ jọ̀ọ́, ṣé dẹ̀ rí, in case tẹ bá kọjá ní street wa, ẹ kàn lè juwọ́ sí gate ni. Ẹ má wọlé o. Ẹ jọ̀ọ́, mi fẹ́ rí nínú ilé mi mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wá máa lọ. Ẹ má dálé mi rú.
Ṣé ẹ ṣe ọ̀pẹ wà òkè?
Ah, mo wà alright. Nǹkan mi ò sick. Ẹ má dálé mi rú, ẹ ṣé mà. Ẹ máa lọ. Ẹ ṣé. Ẹ tètè máa lọ sẹ́, ẹ tètè máa lọ. Ẹ tètè máa lọ. Kò dáná, ṣé irú ìwà bẹ́ẹ̀ yẹn dà? Ẹ kọ́ ẹsẹ̀ yín méjèèjì. Ẹ wọ́n sọ fún mi pé ẹ ọkọ tèmi ó ń cheat.
Ó sì dákun ṣàánú èmi náà.
Mọ̀dàmú, ẹ mọ́ sunkún mọ́.
Má mà ṣe mí ní kò lè tán lára ọmọ ọba kó má kú dànsákì. Tó bá rìnrìn díẹ̀ báyìí, ó máa ló sì ti dé sí i lára ni. Òde yóò kókò kó lọ́rọ̀ mi. Ìgbésí ayé yìí ò máa wù mí. Ìgbésí ayé báyìí ò máa wù mí. Ìgbésí ayé báyìí ò máa wù mí.
Sunkún mọ́, ẹ má jẹ́ kẹ́kún dá nǹkan lẹ̀ lára yín.
Ó ti sú mi.
Ẹ wo, àròkàn àròkàn tẹ́ ẹ̀ ń rí yẹn, ó máa ń fẹ́ kún àsundà ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ti sú mi.
Mo jò sú yín, mọ́dà.
Ó mà ti wá sú mi báyìí. Mo máa ń ṣẹ̀sín káàkiri. Mo máa ń ṣẹ̀sín káàkiri ni. Mo máa ń ṣẹ̀sín káàkiri. Ẹ ṣe bó ní gbogbo nǹkan tí wọ́n dá dáradára ni. Ṣé bó ní gbogbo nǹkan tó dá dáradára ni.
Lágbára Ọlọ́run ó yọ.
Wọ́n fi mí ṣẹ̀sín.
Wọ́n bí yín mọ́, Ọlọ́run ó yọ. Ńgbà tán ti bí yín mọ́, Ọlọ́run ó bá yín yọ.
Wọ́n fi mí ṣẹ̀sín. Wọ́n fi mí ṣẹ̀sín.
Ọ̀gá, ẹ má ronú mọ́.
Wọ́n fi mí ṣẹ̀sín.
Kíkẹ́, jẹ́ ká gbé ọ̀gá wọlé because táwọn èèyàn bá tún dé nìsín tán bá wọn bí.
Ẹ fi mí lẹ̀! Ẹ fi mí lẹ̀! Oníwèrè dùn wọ́n kò ṣe mí lọ́mọ. Wèrè ọdún wọ̀. Àtọ́ bá ti ṣe é rí wa mọ̀ pé wèrè ọdún wọ̀. Àbíkẹ́, wèrè ọdún wọ̀, wèrè ọdún wọ̀.
Mọ̀dàmú, ẹ wá mú bọ̀kàn jẹ́ yìí náà. Ẹ mú bọ̀kàn jẹ́.
Ọlọ́run sì mi. Yọ gógógó kúrò lára mi. Òde jó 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 yọ gógógó kúrò lára mi.
Ah, Banji, má bínú jọ̀ọ́, má bínú pé mo dá ẹ dúró látàárọ̀. Má bínú. Wo,
Beautiful.
important call tí mò ń make yẹn, I just had to quickly discharge them and come outside. I'm very sorry.
Ọ̀dẹ̀ àti òpònú ọkùnrin ló máa bínú. Ìpérò wọ ìdílé o. Òun dá dúró àtọ́. Ṣé bó ń rí? Ìwọ kan sọ nǹkan tí èèyàn wà lára obìnrin tó kù díẹ̀ káàtó lára ẹ̀. O mọ̀ gbà tó yẹ kó múra. O mọ aṣọ tó yẹ kó wọ̀ nínú ilé, o mọ ètò yẹ kó wọ̀ níta. So tó bá yẹ pé mi àtàwọn ọ̀rẹ́ mi lájọ wá síbí ń sè, mo mọ̀ káwọn fúnra wọn wọ́n á ti máa advice mi pé kí ló ṣẹlẹ̀, fẹ́ ọmọ ẹ̀ sílẹ̀.
Oh yeah?
Yàtọ̀ sí ọ̀dẹ̀ ìranù rádaràdà òṣì tí mo gbé sílé tí mo sọ pé ìyàwó condition ni mo fi fẹ́ náà. Ṣe bọ́ dìdí sọ fún mi kí n má fẹ́ yàwó mi ni mo ṣe mistake láyé mi ni.
Is it that bad?
Ó worst jù bẹ́ẹ̀ lọ, kó máṣọ tó yẹ kéèyàn wọ̀ nínú ilé.
Eh?
Alọ́jọ́ kan mo ti dérí tó wọ̀rọ̀ àti bùbá.
Ṣó ń lọ church ni?
Mi kò lọ́ọ̀bì kankan, kò mọ church gan, kò débẹ̀ gan rí. Léèsì kan ló gbé sọ́rùn. Mo ní mo dáràn, gèlè ni mo bá lọ́wọ́ ẹ̀ tó fẹ́ wé. Mo níbo ló ń lọ? Ó lóun kàn fẹ́ look nice fún mi ni, tóun bá dẹ̀ ti rí, tí òun bá ti bí mi léèrè pé ṣó wà òkè, tí bá ti ló wà òkè, òun á lọ bọ́ọ̀lẹ̀. Mo ní ha!
Ha!
Wọ́n ṣe ha, mo ṣe ha pé ṣé kìí ṣọdẹ orí?
Ah ah.
Ó ń sọ gbogbo rádáadáa ẹ fún mi, mi ì tí ì sọ̀rọ̀ rárá. Ló ń bi mí léèrè pé ṣé kò lọ wá pèlè?
Ah ah.
Tí bá ti sọ pé kò lọ wá pèlè, òun á lọ gbé pèlè sí i.
Ìpele.
I swear.
Láì lọ pàdé mọ̀lẹ́bí.
Kò lọ Ó ní pé mo ti ń complain jù. Mo máa wọ̀rọ̀ àti bùbá. You see, look at you.
Ah, Banji.
Wọ́wọ́ ẹ.
Banji.
Please marry me. Please. Kò sí nǹkan tó fẹ́ tí mi ní ṣe. Ibi tá a fi sí nígbà yẹn, jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀.
Ah.
Ìwọ ló yẹ mí, ìwọ ló fit me. Jọ̀ọ́.
Banji, ó ti bọ́. Ó ti bọ́.
Kí ló bọ̀?
Ah, wo láti ìgbà yẹn títí di ìsinyìí, so many things has happened.
Òun náà ni mo sọ pé ibi tá a filẹ̀ sí, jẹ́ ká mú láti bẹ̀.
Banji.
Yá mú láti bẹ̀.
Banji, reason tí mo fi ní mi lè ṣe second wife, ó mà ṣe wà ń bẹ̀, mi máa ṣe tí ì sọ pé mo fẹ́ ṣe second wife náà. I don't want to be anybody's second wife. Mi ì fẹ́ sórí nǹkan tó wà nílẹ̀ yìí, ẹnìkan ló dáa fún pé kóun nìkan kàn máa jẹ, kó máa jẹ tó dáa tó dáa. Òun nìkan ló ṣe léyìí fún fẹ́nìkan péré. O ò lè jẹ́ bí kò tún lọ jẹ lọ́hùn, kò possible.
Ṣé téèyàn bá ń jẹjẹkújẹ tẹ́lẹ̀, tó bá dẹ̀ ti wá mọ̀ pé jẹkújẹ lòun jẹ, kò lè fi jẹkújẹ lẹ̀ kó lọ wá nǹkan míì jẹ? Ṣé dandan ni kí n jẹ jẹkújẹkú ni? Ìgbà tí mo ti mọ̀ wípé ìyàwó tí mo gbé sílé àṣìyàn, ìjẹkújẹ ni mo jẹ, òde jọ.
Banji.
Please, jẹ́ kí n fi ẹ́ correct mistake mi.
Ah.
Jẹ́ kí n fi ẹ́ correct mistake tí mo ti ṣe. Mistake ńlá rẹ̀ láyé. Ah, please.
Banji.
Wrong decision ni fún mi láti gba ọmọ ẹ̀ sí life mi, please. Kò sí nǹkan tó fẹ́ tí mi ní ṣe. Ó dáa, tó bá fẹ́ kí n lé kúrò nílé. Ok, o ò fẹ́ ṣe second wife àbí?
No.
Má worry, máa lé òun jáde. Ìwà lè wọlé.
Ah.
Má jẹ́ miss gbogbo kìíní, má jẹ́ miss ẹ̀. Ó ti ó ga no, ó tún wá lọ yàtọ̀ gan-an láì ṣèdí.
Banji. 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 Ah. Ká má parọ́, ká má jalè. Tó dáa tó dáa lóúnjẹ tó wà níbí. Àmọ́ tó dáa tó dáa oúnjẹ yìí náà, ó ní kọ́ máa o. Ah, ó tètè yá rọ̀ mọ́ àgbélébùú eléyìí tó wà nílé.
Fi kọ́ máa ẹ̀ lẹ̀, máa gbé kọ́ máa ẹ̀, máa gbé.
Ah, ó lè gbé kọ́ máa yìí.
Mo lè dá gbé.
Ó lè gbé Banji fi ilẹ̀. A ní kó jẹ́ kémi àti ẹ̀ kàn máa ṣọ̀rẹ́. Do you understand? I want you to be free with me. Kí n lè jókòó sí ẹlẹ́sẹ̀ kó dẹ̀ má mean anything. Kí n lè hug ẹ kó dẹ̀ má mean anything. Irú relationship tí mo fẹ́ ká ní láàárín ara wa nìyẹn.
No, má bínú. Ṣé o máa tọ́jú body síbi kan, wá lọ yá body wá fi jókòó lé mi ni?
Bóun náà ni màá lò.
Body náà ló máa lò.
Mélòó ń gbogbo body mi?
Ìdí tó wà bí náà ló máa lò síbí. Òun ló máa gbélé mi ń bí. Òun ní kíní mi ò dẹ̀ ní gbérí.
Kò ní gbé rí mi.
Àwọn máa gbàdúrà lé mi lórí ni ẹ̀. Ah, no, no, deliverance ńlá ni. Mo bẹ̀ kí ló dé tó ń ṣe báyìí? Dọ́là pọ̀. Tí dá mi láàmú jù. Kí ló yẹ kí n máa sọ irú nǹkan tó ń sọ yẹn pé ká máa ṣe bí eré lásán?
Banji.
Mo ní mo fẹ́ fẹ́ gbogbo ní kò ní sí nǹkan.
Mo dẹ̀ mú bọ́ yẹn fọwọ́ kan yàn torí Ọlọ́run. You know how to touch.
Ṣé ọwọ́ yẹn ti ń ṣe bákan ni?
Banji, jẹ́ gbójú kúrò ń bẹ̀.
Máa gbé
Jẹ́ gbójú kúrò ń bẹ̀.
ó ti drop flower síbi.
Ibo tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, ó ti gbàgbé ẹ̀.
Lélẹ̀ o, lélẹ̀.
Eléyìí ti sàlẹ̀ yìí ni kò sí mi mú fi fúláwà yẹn bò ó ni.
Ó ti sálẹ̀ ní ó fi flower ẹ̀ bọ́ ẹni.
Ọ̀rẹ́ mi, wo gbogbo ẹ̀ ti tó gẹ́ báyìí. Mi ò forí tí nǹkan kan mọ́ ọ. Ọlọ́mọdé Kọ́lá Bánjí náà mi pa. Ẹ alúbàtà kò kí ń dárìn. Má sùn mí, má sùn mí, má sùn mí. Tó bá súnyàn kò gírí, èèyàn máa yọjú padà ni. Wọ́n ti fẹ́ pa mí.
Babe, ṣó rí níbi tọ́rọ̀ ìdè yìí, mo understand ẹ̀ gan-an ni.
Ṣoṣo ọ̀ṣà.
Tí n bá jẹ́ apààyàn nìkan ni màá ní kó máa forí tì í o. Tí n bá jẹ́ ọ̀rẹ́ òṣì, ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ni màá ní kó máa forí tì í. Ibi tó dé báyìí, babe, kó ẹrù ẹ, sá fún ẹ̀mí ẹ, sá àsálà fún ẹ̀mí ẹ lọ síbi tó jìn kó fi Uncle Ọlábánjí lẹ̀. Kí ló dé? Wọ́n ṣáà ní wọn kì í sun ẹran mẹ́ran kíkan kọ̀ọ̀kan pa. Kí ló lè tó ìṣọ́fẹ́ báyìí láyé jẹ́ tó bá jábúrò wọn kọ́? Wo nǹkan tèmi lè sọ fún ẹ ń sìn ni wípé ó ti dójú ẹ̀ báyìí náà. Kó ẹrù ẹ kó fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀ kó má báyìí láyé jẹ́ náà. Kí ló dé?
Shori, the problem that I have now is my child. Where am I going to leave my daughter? Ṣé mo máa fílẹ̀ ní àti pé tí bá ti wá sọ pé bóyá mo tiẹ̀ kú ń bẹ̀, tó bá fẹ́ jẹun àbí tọkọ mi fẹ́ ṣe anything, báwo ló yẹ máa ṣe ná?
So ó ṣì wà lára àwọn tó máa ń sọ pé ẹ tí n bá kúrò nílé ọkọ ayé ẹ máa bàjẹ́ àbí nǹkan kan máa ṣe ẹ́. Jọ Ọlọ́run tó dá iṣẹ́ kò tí mọ nǹkan tó máa jẹ́ láyé ẹ̀ ni. Jọ tó bá jẹ́ pé bí ọ̀tá ẹ̀ bó ṣe bí ọmọ yẹn ló fò ṣánlẹ̀ tó kú, ṣọ́mọ yẹn ò ní ṣayé ẹ̀ ni. Ọlọ́run ò dẹ̀ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ọmọ ẹ̀ ṣì wà láyé, wọn náà wà láyé. Ó ò dẹ̀ mọ́ ọmọ jáde. Kọ́ mú ẹ jáde wo, rìn jìnnà, rìn jìnnà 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 pọ̀ sókè kó lọ rajà, kó má tiẹ̀ gbúrú ẹ̀ mọ́. Bọ́dá yìí máa pa ẹ́ o.
Ó máa pa ẹ́ tó o bá fi ilẹ̀ o.
Mo understand. Okay, ṣó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé tí n bá ti délé, màá kúnlẹ̀ ẹsẹ̀ mi méjèèjì, màá wá ṣàlàyé fún un pé ọkọ mi ò, mi ì fẹ́ fẹ́ yín mọ́ o. Ó mọ ohun, àbí báwo?
Ayé ni ẹ, ayé ni wọ́n ti ń ṣe ẹ́ látẹ̀yìn ni, because tí ó bá jẹ́ pátẹ̀yìn náà gbà wọlé ni wàá sọ pé ọkọ tó fẹ́ lù ẹ́ pa. Sórí ẹ yìí ni, babe, wise up, wo bí wo sórí díẹ̀díẹ̀ náà ló fi kanra wọn o. Mi ò sọmọ yẹ ẹ̀bọ̀ ọ̀rẹ́ ẹ ni mo jẹ́ tọ́tẹ̀ bá kúnlẹ̀ ni màá ṣe kánú bí mo ti sọ fún ẹ kó délé kó lọ kẹrù àbí kí lọ bẹ kẹrù jáde ló fẹ́ ni.
Kọ́ mi ní nǹkan tí mo lè ṣe.
Ṣé bí wọn ló fẹ́ kó ẹ fún ara ẹ?
Wo, rárá rárá, má tẹ̀lé mi. Má ọ̀rẹ́ aláti ṣe mí, máa ti ṣe ara ẹ̀.
Better better kó mú àtúnṣe rẹ̀ síbi tó dáa ní o.
Má ọ̀rẹ́ jẹ́ kí n tètè.
Báṣubàṣu. Blood runs in my vein. Blood runs in my vein. Tó bá níbi tẹ́bí mi ti gbàṣẹ́ rí, dákun dábọ̀ fiyèdénú. Torí wípé kò yé mi mọ́. Ìdí tó fi ń ṣe mí báṣubàṣu. Blood runs in my vein.
Ọlábánjí, Ọlábánjí,
Why treat me like a piece of rice?
kí ni nǹkan tí mo ṣe fún ẹ gangan tí mo fi deserve gbogbo ṣe treat me yìí? Ọlábánjí, I loved you. I respect you. I honor you so much. Jọ̀ọ́, gbogbo nǹkan tí ọkùnrin ní lára obìnrin, gbogbo ẹ ni mo ṣe fún ẹ. Kí wá ló dé tó fi treat mi bó ṣe treat mi yìí? Anyways, I don't need anybody to tell me that you don't love me. Èmi náà dẹ̀ ti decide pé mo máa kúrò nínú ilé ẹ.
Better. Better. Wọ́n tẹ́mi ẹ lè fi gùn. Ó lọ ṣẹ̀ṣẹ̀ sọ tán sí yẹn. Pé o máa pack gbogbo òṣì tó nínú ilé, o máa pack ẹ̀ jáde. Good. Orí ẹ̀ pé wọ́n gbẹ̀ lámọ̀ràn gidi torí gbogbo nǹkan tí o lè fi kúrò nínú ilé o ní mo ti ṣe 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 ṣe. Good. Ìgbà tẹ́mi ẹ fẹ́ bọ́ǹsìn.
Max, Max, àbí wọ́n kọ́ lélẹ́yìí ni?
Èmi ló lórúkọ yẹn lórí. Èmi ló pè lórúkọ yẹn. Èmi ló pè lórúkọ yẹn. Èmi ló pè lórúkọ yẹn.
Lala turuku.
Ilẹ̀ ló ń bọ̀.
Lala turuku.
Ilẹ̀ ló ń bọ̀.
Turupepe turupepe.
Orí àgbà is not meant for sacrifice.
Reason mo fi pe meeting yìí. One lecturer ti Miss Yan. Ó dẹ̀ ní láti kiss canvas mi. But fẹ́ dá card operation yẹn tẹ́lẹ̀ ni. Mo kàn tún rò pé fuck up ni. But mo ní the two guys láàrin tó lè follow mi lọ. Ta ló lè volunteer ara ẹ̀?
Mo volunteer.
Ó sure?
100.
Ok, ó ti lọ báyẹn. Tattoo nínú yín.
Bàbá mo second àti Ayọ̀dèjì òjò ìyá ẹ̀.
Bẹ́ẹ̀ tí ẹ rí. 8:30 tomorrow morning. Wọ́n ń jatari ẹ̀. Location máa dórí fóònù yín. Nice one.
Clear.
Good luck.
Ah, sorry. Ah, sorry, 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 sorry. Sorry, abeg. Baba, give up. Baba, no give up. No give up. No give up now.
Akalo.
Ah, you be boss.
Akalo.
Abeg, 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 no give up. No give up.
I can't hold it again.
Akalo, no be so you plan now.
Baba, you no fit give up for here. Baba, you no fit give up for here now. Baba, you no fit give up for here. Ah, Baba, you no fit give up for here.
Kalu.
I dey
Mass. Mass. Àṣà ti gbọ́mọ yẹlé. Àwòdì ti gbọ́mọ àparò. Kò yẹ ká jọ púpọ̀. Guys, leave. Leave!
No be so you plan now. Ayo, ah.
1 minute silence for boss.
May his soul rest in
So bí gbogbo wa ṣe mọ̀ wípé kò sí bá a ṣe máa ṣe tà ní olórí. So we gats to select ẹni tó máa dúró gẹ́gẹ́ bí number one. So ti so.
Na so, Max. One.
Làlá turuku.
Ilẹ̀ ló ń bọ̀.
Làlá turuku.
Ilẹ̀ ló ń bọ̀.
Turupepe turupepe.
Orí àgbà is not meant for sacrifice.
Turupepe turupepe.
Orí àgbà is not meant for sacrifice.
Ọmọ yẹn ní wọn tó máa ń ṣàwọn ọmọ yẹn kó máa ṣe wọ́n máa ṣe bí wúnú. Who be your then this one?
Wait, Joe.
Orí wa orí. You see Max, you no run for Max side. You be like say bomb dey your head. You no wan do well for that side.
You see Max, you no run. Oh, you want to know who I am?
Sorry, are you one of the lecturer or VC of the school?
Oh, Damask mo.
Na my own Max you dey follow dey talk like that. E be like say bomb dey your head abi. You no wan do well for that side. Go front, yeah.
Clear.
Max, èmi ni wọ́n ń da ọ́ bojú fún, ṣé bẹ́ẹ̀ ní pò dá mi mọ̀, ṣé kò ṣe pò tiẹ̀ fẹ́ ta, ṣé kò ṣe pò ti ya wèrè ṣá? Wo kò kí ń ṣe fọ́ọ̀tì ẹ̀, òjò olóró tó kọ ẹ lépọ̀ mọ́ adìyẹ, olóṣì aláìníláàkáyọ̀ ọkùnrin.
Wá, ṣé Max tèmi ni wọ́n ń parọ́ mọ́ bẹ́ẹ̀? Do well for that side o, mọ̀kàn tó ń ṣe o.
Ta ló mégùn wá? Ṣé ìyá wèrè?
Àwọn àti ẹni sùúrù náà, ṣé bébí náà lè bá sọ̀rọ̀?
Mo dáràn ẹwẹ̀ bí tó ń ta lé mi, ṣé olórí burúkú lẹ́yìn méjèèjì ni? Kí ló dé, kí ló kàn, ṣé mo bá yín wí ni? Ṣé mo pé wọ́n ló cause gbogbo nonsense yìí? But then kò ń ṣe fault gbogbo ẹ̀yin mẹ́ẹ̀ta yìí, èmi ni mo gbéra mi yílẹ̀ níwájú ẹ̀. Òṣì tó bá mi ṣe lọ́jọ́ sí tó rape mi ẹ̀, ó ti doyún sìn. Solution gọgọgọgọ mo wá wá sọ́dọ̀ ẹ̀.
O tó bá díẹ̀ mi, oyún tó ní òmùpọ̀ táwọn ẹgbẹ́ ń ṣe o.
Ta ilé?
Mi Max, mo máa ń gbọ́ ọmọ kò kí ń dóyún. Mi mọ bí tí ẹ ṣe jẹ́ o.
Eléyìí ti doyún o, kò dẹ̀ sí nǹkan tí wàá ṣe sí, wàá gbà láyọ̀ àtàlàfíà.
Tó bá díẹ̀ mi jù, oyún inú àti wọ̀ ọ̀run ló ti máa lọ bí o.
Gbẹ́ni gbàgbé gbogbo yẹn, gbàgbé ẹ̀, kò ń ṣe nísìn bú mo ìwà mo ti gbé iṣu mi kan tó ń gbénú mi ojú kan tó ń rò lọ, tó bá ti pààyàn, tó bá ti gúnyàn, jẹ́ kí n sọ fún wèrè tó ti wà lórí tèmi náà ti pọ̀ sí.
Go ask me for this campus. Many many tí mo ti ṣe. Government no dey go prison, ọmọ àṣẹ ló máa pẹ́ mbẹ́ o, me mask. Ẹ̀yin guys.
Wo bí ó pààyàn o, ó fúnyàn lóyún o, ó ṣe gbogbo ẹ o, oyún tèyí wàá gbà. Ẹ kó sì kẹ tẹ̀lé lọ àwọn olòṣì ajá ẹran ajá Max inú ìdẹ̀ ń dùn. Mi àtọyún inú mi àjọ máa kú. Irọ́ ni, kò sí kankan tó máa ṣe sí olórí burúkú olóṣì. Mo máa bímọ iláyọ̀ àtàlàfíà, ẹni àdánù. Èmi máa bí eléyìí ná. Ó tí ì rí kankan tó máa ṣe.
Yes sir.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ̀mí Ọlọ́run ló rán mi sí yín.
Ẹ̀mí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Ẹ má sì kọtí ikún sí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ mọ̀ wípé ègbé ni fún ẹni tí a fi rán tó jíṣẹ́, ègbé sì ni fún ẹni tí a fi rán tí kò jíṣẹ́. Ẹ̀mí Ọlọ́run jẹ́ kó yé mi wípé arábìnrin kan máa lóyún fún yín. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lóyún fún mi. Èmi máa Obìnrin lóyún fún mi.
Arábìnrin kan máa lóyún.
Bọ́lá alàgbà, ẹni ẹ má bínú. Tó bá jẹ́ pé ọmọ tí mi ti ẹ̀ fọ́ fún tí mi ti ẹ̀ kó jẹ rárá ńkọ́?
Ibi tí mò ń lọ gan-an nìyẹn.
Má gbọ́n yọ ni o.
Ibi tí mò ń lọ gan-an nìyẹn. Tí obìnrin náà bá ti lóyún fún yín, ẹ má gbìyànjú láti ṣẹ́ o. Ẹ má ṣẹ́ oyún fún obìnrin yẹn rárá. Ẹnikẹ́ni tó bá lóyún fún yín lásìkò tá a wà yìí, ẹ má ṣẹ́yún fún. Ẹ gbìyànjú láti gba ọmọ yẹn àti ìyá ẹ̀ kẹ́dẹ̀gbọ́n máa gbé papọ̀.
Kí má ṣẹ́yún.
Ẹ má ṣẹ́ oyún yẹn. Ẹ má torí tẹ bá fẹ́ ṣẹ́ oyún yẹn, ó léwu gidigidi gidi. Ó ní ewu gidigidi. Ẹ má ṣẹ́yún yẹn. Ṣùgbọ́n tó bá ti wá lóyún fún yín, tó ti bímọ, tẹjọ́ ń gbé, tó bá wá wùn tó fẹ́ lọ, ẹ lè jẹ́ kó lọ. Ṣùgbọ́n ẹ má gbìyànjú láti fẹ́ ìyàwó méjì nígbà tó wà lọ́dọ̀ yín. Ṣùgbọ́n tó bá ti wá lọ tán, àǹfààní wà fún yín láti fẹ́ ìyàwó kejì. Ẹ má fẹ́ ìyàwó méjì nígbà tó bá wà ní ọ̀dọ̀ yín.
Ok, tó bá ṣì ń gbé pẹ̀lú mi kí n má fẹ́ yàwó méjì.
Ẹ má fẹ́ ìyàwó méjì. Ṣùgbọ́n tó bá wùn tó bá lọ, ẹ lè fẹ́ ìyàwó kejì. Ó dára kẹ́ gbà kìlọ̀ sọ̀rọ̀ Olúwa o. Ṣé ti gbọ́? Ẹ má gbàgbé o, ẹ má gbàgbé o. Jésù ń gbàlà, Jésù ń wòsàn.
Wow!
Wípé o tiẹ̀ mú mi rántí nǹkan tí mi ò fẹ́ rántí mọ́. Tí mi ò tó. Ah! Ah! Tí bá padà rí ẹ nínú ilé yìí, tí bá tún padà rí ẹ nínú ilé yìí, máa pa ẹ́ fúnra mi nínú sọ ẹ.
It's no There's no problem.
Máa pa ẹ́ ni.
Mo ń lọ. But I am going with my child.
Better.
Yes.
Ìwọ, bàbá ẹ̀ tó bí ẹ, bàbá lákùn bàbá ẹ̀ kó máa ti kún ọ bí wọ́n já. Kò sí ìtọ́ bíjà nínú ẹ̀kọ́ tó bá mi tó ń wẹ̀wò. Tẹ́gbọ̀n wípé o sì lè rántí pé Mark ló wà wájú ẹ̀. Tó bá fẹ́ kórí burúkú ẹ̀ lọ jáde, tó bá bí ìyá ẹ̀ dá, tó bá bí ìyá aláya ẹ̀ dá, mọ́ràn mi lọ.
I am going.
Jẹ́ kí jẹ́ Okay, good.
Àríkẹ́! Àríkẹ́! Àríkẹ́!
Oh, good.
Come! We are leaving this house together.
Tó bá bí ẹja lẹ́ẹ̀kan sí ni mo sọ. Mú ọmọ mi dání. Bọ́ síbí, bọ́ síbí.
We are leaving this house together.
Tí ìyá ẹ bá mú ẹ kúrò nínú ilé, tí ìyá ẹ tó bá mú ẹ kúrò nínú ilé, listen. Thank God pé wọ́n ló rán mi létí. Mo mọ orú èèyàn tí mo jẹ́. Má jẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ kan tó máa bọ́ ọmọ ìlẹ́rù lọ́jọ́ iwájú. Mi ò kí ẹ o, ìyá ẹ mọ̀ mí. Gbìyànjú ẹ̀ jẹ́ kí n lọ kí n padà wọlé kí n má bọ ọmọ mi. Máa pa ẹ́, máa wẹ́sì ẹ̀ dànù àìmọye. Ọdún. Ah! Ah! Máa wẹ́sì ẹ̀. Máa wẹ́sì ẹ̀ dànù ọmọ mi. Máa wẹ́sì ẹ̀. Mú lọ.
Kí ló dé tó ń ṣe mí báṣubàṣu? Blood runs in my veins.
Ah! Ah! Ìràwọ̀, ó tí ready ni.
Kí ló dé tó ń ṣe mí báṣubàṣu?
Ó yẹ náà, wọ́n máa bọ̀jọ́ dáńsẹ̀ tí mo ní pé kẹ́ máa kọ́ látàárọ̀. Wo tí wọ́n bá ti kọ́kọ́ gbéra báyìí.
Blood runs in my veins.
Tẹ́ tẹ́rẹ̀ tẹ́rẹ̀ tẹ́rẹ̀.
Blood runs in my veins.
Ó yá, wọ́n náà fọwọ́ kọ́ mi láyà kó tì mí lọ sẹ́yìn.
Ẹ má jẹ́ ń ṣe jáde àbí òsì ilé.
Tó bá níbi tẹ́bí mi ti gbàṣẹ́ rí,
Ṣó lè fọwọ́ kọ́ mi láyà kó tì mí lọ sẹ́yìn ni? Ìwọ máa lọ wájú wa lọ sẹ́yìn, ṣé ìṣe practice ni? Ẹ́ ó yá, ìjà lọ.
dákun dábọ̀ fìyè dénú, torí wípé kò yé mi mọ́
Ó yá. Ó yá, máa bọ̀jọ́. Tẹ́ tẹ́rẹ̀ tẹ́rẹ̀. Ó dẹ̀ jó dáadáa, kí ló ń palẹ̀
ìdí tó fi ń ṣe mí báṣubàṣu. Blood runs in my veins.
ṣẹ́ wa lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣẹ́ wa.
White like a piece of rag.
Ó yá, ẹ̀yin tèmi báwo ni o ṣe?
Omi fojú
Ó yẹ ìjà ṣe rọ.
Mú wọn bá ti jẹ́ kẹ́ni bọ̀dọ̀ pariwo lẹ́yìn.
Kí ló ṣẹlẹ̀?
Mú wọn, mú wọn.
Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ń dì mí mú kiri ń sìn?
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀, ẹ máa wọnú ilé.
Kí ni tí mo gbọ́ rubbish tẹ̀ ń ṣe bí báyìí?
Ẹ jọ̀ọ́, ẹ ní sẹ̀sìn, ẹ ní sẹ̀sìn, ẹ jọ̀ọ́.
Kí lélẹ̀?
Ẹ̀sìn lá máa ṣe, ẹ̀ á ní sẹ̀sìn, ẹ jọ̀ọ́.
Kí lélẹ̀? Kí lélẹ̀?
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ nínú ilé.
Ó yẹ ẹ ní sùúrù, ẹ ní sùúrù náà, mò ń bọ̀, mò ń bọ̀.
Ọ̀yà, ọ̀yà.
Ah, ẹ dúró náà.
Okay.
Wọ́n ti ń pèrún o.
Ta ló wà lé bá wọn pa wọn
Wọ́n ti ń pèrún o.
Aago 7 ìlú.
Aláwọ̀ ó lè pèrú, ṣó lè pèrú? Ìràwọ̀, ṣó lè pèrú ni?
Aago 7 ẹja ẹja lọ wọlé.
Ìwọ ni kí ni tí mo gbọ́ rubbish? Níbo lọ rọ́ wọn lọ fẹ́ kí
Ẹja lọ.
wọ́n lè jẹ́ kí wọ́n ẹ
wọ́n fẹ́ kọ́ lè ẹ calm down.
ẹgbẹ́ ilé. Ẹ má ṣe báyìí, ẹ má yẹ̀yẹ́ wa lẹ́nu.
Ẹja wọlé.
Ṣó ti pọ́n mi dé ni? Ẹ ti pọ́n mi dé. Lẹ́yìn sọ fún mi látàárọ̀. Ẹ nígbà tó ti pọ́n mi dé tó sọ fún mi kò ti pọ́n mi dé.
Ẹja wọlé. Ẹ wá lọ wẹ̀ nulẹ̀, ẹ wá lọ wẹ̀ nulẹ̀.
Kí ló tó sọ fún mi kò ti pọ́n mi dé?
Ẹ wá lọ wẹ̀.
Àti dọ́là pọ̀.
Ṣé kí lọ sọ fún àwọn àlejò mi tó dé jàre?
Ẹ lọ.
Kí ló ṣẹlẹ̀?
Èwo gan ni gbogbo àwọn rọ́bì? Ẹ ṣé ẹ tún fẹ́ kí n wẹ̀ ni? Ṣé ẹ fẹ́ kí n wẹ̀ ni?
Kí ló ṣẹlẹ̀?
Èwo ni gbogbo embarrassment yìí?
Dọlápọ̀,
Ẹ wá lọ wẹ̀ nulẹ̀.
Ní sùúrù, nígbà tó ti pọ́n mi dé, kí ló tó sọ fún mi?
ó ṣe kí ni tipẹ́?
Omi wà nulẹ̀, omi wà nulẹ̀.
Ṣé o fẹ́ kí n wẹ̀ ni?
Ẹ lọ wẹ̀.
Ẹ
Bí a bá ti kúrò lọ́dọ̀ wọn tán báyìí ni kíní yẹn máa ń gbé wọn.
Ẹ wá lọ wẹ̀.
Wọ́n ní gángan ní táyì tó àwọn àti ara wọn máa wálẹ̀ wọ̀ báyìí.
ẹ fẹ́ kí n máa tàwa ti wẹ̀ tán báyìí sí
Ẹ ṣe lọ́ọ̀kì wèrè ni ó yẹ kẹ́ ẹ mọ̀.
Dọlápọ̀,
Ìràwọ̀.
Ní sùúrù, ọ̀gá.
ká lè bẹ̀rẹ̀ sí ní àtẹ́ǹtì sí àwọn àlejò.
Dọlápọ̀, baby, kí ló ṣẹlẹ̀?
Ah, etí dé. Ẹ má bínú, ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀. Ìmọ̀ pé ti dé.
Kí ni nǹkan?
Àwọn pípọ̀ iná ti jẹ́ kí n wẹ̀ látàárọ̀. N bá ti wẹ̀ tán tipẹ́. Oyè oyè, ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ẹ lọ serve rice. Ẹ lọ jókòó yóò yẹ kí sáré wẹ̀.
Ẹ ṣe mo sọ fún sà.
A ṣe
Ní
Ẹ jẹ́ sáré.
patí.
Níbo lẹ bomi yẹn sí?
sùúrù, ní sùúrù, tí n bá get it right.
Ẹ jẹ́ sáré wẹ̀, mò ń bọ̀.
Mú wọn, mú wọn,
Ẹ̀yin
Kí ló
mú wọn jàre.
ẹ mú wọn jàre, kí mú wọn kí ni?
ẹ ẹ
Kí mú wèrè.
Ó ní gángan,
má bínú jàre.
Wọ́n ní ó ti pẹ́,
ó ní gángan,
Jẹ́ káwọn àlejò mi ti.
bẹ́ẹ̀ ni sà, ó ti pẹ́ tán ti ní.
Náà wọ́n ṣó fẹ́ pé mi tó mọ̀ ìfẹ́ pa mí.
ó ní gángan.
Fífi lẹ̀.
Bẹ́ẹ̀ sà, wọ́n ní, wọ́n ní.
Ẹ ra ìpẹ̀lẹ́, ẹ káàbọ̀.
Ẹ wá ìjọ súnmọ́ ẹ mọ́ wọ́n máa wá, wọ́n wá àbúrò ẹ̀ dàrú ni.
Ẹ jẹ́ sáré wẹ̀ Ẹ jẹ́ sáré wẹ̀ kálí wẹ̀. Fi mí lẹ̀, fi mí lẹ̀. Àṣírí ẹ̀ jẹ́ kí n wẹ̀.
Ẹja wọlé.
Fi mí lẹ̀.
Gbé wọn wọlé, gbé wọn wọlé,
Ẹja wọlé lọ, ẹja wọlé lọ.
Ó yá mi.
ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ọ̀gá àti ìgbàlápọ̀, ẹ wọlé, ẹ wọlé, gbé wọn wọlé.
Ẹ ní sùúrù. Ṣé fẹ́ embarrass mi?
Ẹ wọlé.
Ẹ̀yin ìrẹ́jọ, ẹ má bínú torí Ọlọ́run.
Dára, má lè jẹ́ dá, má lè jẹ́ kí sáré kẹ́kẹ́ yé.
Ẹ jọ̀ọ́, máa tó serve oúnjẹ yín wá o. Wọ́n máa tó oúnjẹ yín wá sí, ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìràwọ̀, ẹja wọn wọlé.
Ẹ jẹ́ ká gbé lọ sọ́sọ́.
Ẹ má bínú.
Ah, hospital kọ́, hospital kọ́, ọ̀rọ̀ wọn ti kúrò lọ́rọ̀ ẹgbẹ́ àwọn làwọn bá sọ wọn ń sìn kan wọn balẹ̀.
Ṣó ti fẹ́ yín lóúnjẹ? Ṣé ti jẹ rice? Ó ti fún yín ní rice.
Ṣé ẹ lè gbé lọ sọ́sọ́ lágbàdo?
A ti gbé lọ, gbé lọ, kò sọ̀rọ̀ hospital mọ́.
Ṣé ti ọ̀nkú ẹ jẹ́ serve àwọn people ní drink náà.
Ah, ah,
Ṣé fẹ́ gbowó ṣẹ́? Nígbà tẹ́ gbowó ṣẹ́ tẹ̀lé fún wọn ní drink. Nǹkan tó yẹ mọ́ sọ ni pé kọ́ máa gbéṣẹ́ fún family o.
láìsí. Wọ́n ṣe kẹ́tìrà, wọ́n ṣe kẹ́tìrà, wọ́n ṣe kẹ́tìrà.
Iṣẹ́ family. Kéṣù àyẹ̀wò dà.
Ọlábánjí, nǹkan ti bàjẹ́. Ọlábánjí, nǹkan ti bàjẹ́ ju gbogbo nǹkan tó ń rí i lọ. Eh? Ah! Kí ló dé tó fi mí lẹ̀? Ọlábánjí, kí ló dé tó fi mí lẹ̀? Nígbà tó ti lọ jíṣẹ́ fún ẹ pé o lè fẹ́yàwó méjì. Bánjí, you left me. Ìgbà tó fi mí lẹ̀, ṣé mi ní pọ̀ sókè rajà ni? Ṣé mi ní pọ̀ sókè rajà ni? Ibi tí mo lọ ò dáa. Bánjí, ibi tí mo lọ ò dáa. Bánjí, mo lọ forí kó jàǹkárí wọn bẹ́ẹ̀ ni. Bánjí, mo lọ forí kó jàǹkárí wọn ni. Èmi náà ń ṣètara obìnrin ni. Mo ń ṣètara kí n lè ládé lórí ni. Bánjí, ilé ọkùnrin tí mo lọ, mo lọ forí kó jàǹkárí wọ̀ ni. Bánjí, nǹkan tí mo bá bọ̀ bẹ̀ ò máa dáa. Èmi, mo wá dẹni tó lágọ́nà.
It's okay, dear. It's okay. It's okay. Mo ti understand this thing. Mo ti dáhùn question tí mo bí. I'm so sorry. But mo fẹ́ sáré clear particle. Ìgbà tá à ń fẹ́ra wa ń gbà yẹn lóòótọ́, ó mọ̀ kí mo nífẹ̀ẹ́ gan. Seriously. But lady tá a sọ̀rọ̀ nípa ẹ̀, ó bímọ fún mi. Then kò tẹ̀ sẹ́ni tó mọ ibi tó fẹ́ bá yí ẹ̀já, àmọ́ sọ ò mọ̀rú ọmọ tí mo jẹ́ time yẹn. Wọ́n kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Nígbà tí wọ́n sọ fún mi wípé mi ì gbọ́dọ̀ fẹ́yàwó méjì, and the only person tí mo gbàgbọ́, everybody wá gbàgbọ́ nínú family wa, òun ló sọ, mi dẹ̀ sọ fún ẹ kó má worry nípa ẹ̀. Then bí a solution lè wà, all of a sudden mi ìdẹ́rí ẹ mọ́. Mo pè é gan, ó gan ò try láti dá mi lóhùn. You see, èmi kọ́ ni mo fi ẹ́ lẹ̀. Ká believe pé situation tó ṣẹlẹ̀ gbà ẹ́ ló fi lọ. But nítorí pé ìfẹ́ tó máa ń wà nínú ara náà tẹ́lẹ̀bọ̀dì ò lè sọ wípé báyìí ló ṣe rí. Ìgbà tí mo padà rí ẹ, kìnìyàn tó padà sára mi. Ó ló fà á tí mo fi maltreat ìyàwó mi nínú ilé. Mo mọ̀ fún ara mi pé èmi ni mo fi ìnira bá yí ẹ̀gẹ́dẹ́ bí tó fi kẹ́rù jáde. Kò sí torí èèyàn méjì, torí tiẹ̀ ni ó dẹ̀ mọ́ pa ẹ̀. So èmi ò mọ̀ pé irú nǹkan báyìí wà lára ẹ̀. Ó dẹ̀ dá sọ fún mi. Èrò gan bà mí fún ẹ̀ ń sìn pé kò ní gbogbo bá ṣe ń sìn. Ìwọ gan ò tiẹ̀ gbìyànjú kó jẹ́ kí n mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ láìpẹ́. But ó ti ṣẹlẹ̀ bó ṣe máa ṣẹlẹ̀, má worry. Ṣé bí èmi àti ẹ lè ní àbí? Ṣé bí tó ń ṣe ẹ́ nìyẹn? Thank God pé o open up fún mi. Má wá solution sí. No, no, no. Tí o bá ń ṣe àmúwá látọ̀dọ̀ Ọlọ́run, tó jẹ́ pé inú ayé tá a wà yìí náà láti jọ rí solution máa wà.
Bánjí.
Torí ẹ̀ ni mi tiẹ̀ fẹ́ mọ bí tó wà, mi ò fẹ́ kí ẹ bó ṣe kẹ́rù jáde, mi ò tiẹ̀ fẹ́ sọ pé ibi báyìí ló lọ. Torí nǹkan tí mo fẹ́ òun ló ti ṣẹlẹ̀. Bàbá yẹn ń kọ́, ó tó jẹ́ kó forí kó jàǹkárí wọ̀.
Bánjí, bọ́bọ́ yẹn ti kú. Láre ti kú, Láre ti kú. Èmi nìkan mo máa ń dájà mi jà.
Ó ti kú.
Láre ti kú, èmi nìkan mo wà lẹ́nu ẹ̀.
Èmi nìkan mo wà lẹ́nu ẹ̀.
Ok, má worry. Tó wáyé pé ọ̀nà ọbẹ̀ yẹn tún di, màá mọ̀ọ́mọ̀ gbé gbogbo ẹ̀ lórí ara mi ni. Torí tó bá ń dùn, tó bá ń dà, àjọba wà nú ẹ̀ ni. Kò ní dìgbà ṣòro báyìí kí wàá sọ pé mo fẹ́ fi ẹ́ sílẹ̀ láíláí. A máa wá solution sí nǹkan tó ń ṣe ẹ́ ni. Má worry. Láti sìn lọ mo ti bẹ̀rẹ̀.
Ah, Bánjí, ó ti bọ̀.
Bọ́ báwo?
Bánjí, ó ti bọ̀.
No, kò bọ́ nǹkan kan. Má worry. Ah, ṣé bí wọ́n lè ṣẹlẹ̀ sí? Kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Ìgbà tá a fẹ́ wálẹ̀ ta lọ, ìwọ lọ bá èèyàn kan, èèyàn tó padà lọ́fẹ́ ló ti kó jàǹkárí wọ̀. Possibility wà kó jẹ́ pé ọmọ tèmi náà sọ pé mò ń fẹ́ káàkiri tí wọ́n sọ pé kí n má fi sílẹ̀. Mi ìméwu tó lè pàdé ẹ̀ lọ́jọ́ iwájú. Ọlọ́run ló kàn pé mi yọ. So tí wàá ṣẹlẹ̀ sí wọ́n máa fi ẹlẹ̀ máa wá ló ti bọ́. Kò bọ́. A máa wá solution ni.
Bánjí, mi lè jẹ́ kó ṣe kọ́ bẹ́yẹ.
Kí ló dé?
Ìfẹ́ tí mo ní sí ẹ pọ̀ ju gbogbo yẹn lọ, mi lè fìyà jẹ ẹ́.
No, mo ní mi ní kò fi àjẹ mi, èmi ni mo fẹ́ gbìyànjú láti wá solution sí tó ń ṣe ẹ́.
Bánjí, mo ti gbẹ́bọ. Bánjí, mo ti lọlé oníṣègùn. Ẹbọ tó ní kí n gbé, Bánjí, mo ti gbé. Nǹkan tó ní kí n jẹ, mo ti jẹ. Kò sọ́nà àbáyọ.
O ò tí ì débi tó yẹ kó débi. Èèyàn lè dààmú títí tí ò bá ì tí ì débi tí ó rè àbí ọ̀nà àbáyọ ẹ̀ wà, kò ní rí solution. Tẹ́gùn bá gúnyàn lẹ́sẹ̀ tó bá débi òun, ó fẹ́ yọ ni. Ohun tó ti mú ẹ tó fi lè la ẹnu tó open up fún mi pé nǹkan báyìí ló ń go through. Ogun gùn lọ títí. Àìmọye onímọ̀ tó wà káàkiri káàkiri. Ibi téèyàn kan bá mọ̀dé ló mọ̀dé. Jẹ́ kí mi gbìyànjú agbára.
Bánjí, mo ti dé òpin níbi tí mo ti wá solution sí nǹkan tó ń ṣe mí dé. Wọ́n jẹ́ kí n mọ̀ pé ọkọ tó bá dúró tì mí, ó máa yẹ̀ sórí ẹ̀. Bánjí, I love you too much now for you to be doing go go go. I can't see that happening. Bánjí, if you stay with me, you run mad. I don't want you to run mad. I love you so much for you to run mad. Bánjí, ọmọ ṣe ń sá fún ẹ, ọmọ ṣe ń sá, ọmọ ṣe ń sá. Ìwọ nífẹ̀ẹ́ àárọ̀ mi, mi lè wó báyìí kó máa ṣe gógógó, Bánjí. Olókùnrin tó bá dúró tì mí máa ya wèrè.
Mommy, please stay. Mommy, please don't go.
Mummy, ẹ̀ sì dákun. Bẹ́ẹ̀ bá ní béjò ṣe gùn tó lẹ́ẹ̀dá náà rẹ̀, ẹ sùn lé o. Ẹ mọ́ bínú. Ẹ mọ́ bínú, mummy.
Mommy, please give this a second thought. Daddy, please. Daddy, please don't send mommy away. Please, just think about me. How do you want me to live without my mother? Please, Daddy. Please. Please. I beg you in the name of God. Please, Daddy.
I am sorry. Arike. Arike, I'm sorry. I'm sorry. Mi lè lé ìyá ẹ̀ jáde. I'm sorry.
Ìfẹ́ o, ìfẹ́ o, irú ìfẹ́ wo lo ní sí mi? Ìfẹ́ o, ìfẹ́ o.
Mi. Ìfẹ́ lẹ́dìẹ ní ṣàgbàdo. Ìfẹ́ lọ̀bọ ní sọ̀gẹ̀dẹ̀. Ṣùgbọ́n irú ìfẹ́ wo lẹ́dìẹ ní ṣàgbàdo? Bí kò bá ṣe kó fi jẹ. Mo ní irú ìfẹ́ wo lọ̀bọ ní sọ̀gẹ̀dẹ̀?
Èmi ni mo ṣe é. Èmi ni mo dẹ̀ ti ń bẹ̀ látànà pé kó o má bínú. Èmi ni mo ní kó kẹ́rù ẹ̀ jáde. Èmi ni mò ń tú ẹrù ẹ padà síbi tó ti kó. Má bínú sí mi. I am sorry, please. Jọ̀ọ́, gbogbo tí bá ṣe fún ẹ, òun ni mò ń bẹ̀ fún pé jọ̀ọ́ torí Ọlọ́run. I am sorry. Má bínú sí mi. Jọ̀ọ́ náà. Jọ̀ọ́ náà. Jọ̀ọ́ náà.
Ọlábánjí, mi ò mọ reason tí mo fi deserve gbogbo bó ṣe treat mi. Mo dẹ̀ mọ plan ẹ o. Mo fẹ́ mọ̀ọ́mọ̀ frustrate life mi so that màá lè pack ẹrù mi kúrò nílé ẹ̀. Màá lè jẹ́ kóbìnrin mi wọlé, àbí?
Sorry. Sorry, please.
Bánjí, obìnrin tó fẹ́ fẹ́ wọlé, ṣó mọ̀ wẹ́? Ṣó mọ àwọn nǹkan tó lè ṣe? Tó fi believe pé nǹkan tí mo deserve nìyẹn. Ó máa ṣe. Ó mọ̀. But just because of your own selfish interest.
It's okay, I'm sorry. Mo mọ̀, mo mọ̀.
Ọkùnrin, ẹ̀yin lọ́lọ́run rọ̀ lọ́rùn jù. Àmọ́ ẹ máa ń wá ìrojú káàkiri ni.
I'm sorry, please. Má bínú sí mi. Má bínú. Ìtorí ẹ̀ náà ni mo ṣe sọ fún ẹ. I am ready to do everything láti múnú ẹ dùn. Everything.
Bí n bá ní kí n máa ròyìn, ilẹ̀ aṣú ilẹ̀ á mọ́. Mo ní bí n bá ní kí n máa ròyìn,
Say yes.
máa sọ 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 sọ, wọn ò ní gbọ́.
Yes.
Tòrò ohun tójú mi rí. Mo lóhun tẹ́tí mi ti gbọ́. Wọ́n ní bẹ́ẹ̀ tí ó bá gbọ́ igi inú kì í bí ní. Ìfẹ́ o, ìfẹ́ o, irú ìfẹ́ wo lo ní sí mi? Ìfẹ́ o, ìfẹ́ o, irú ìfẹ́ wo lo ní sí mi? Ìfẹ́ lẹ́dìẹ ní ṣàgbàdo. Ìfẹ́ lọ̀bọ ní sọ̀gẹ̀dẹ̀. Ṣùgbọ́n irú ìfẹ́ wo lẹ́dìẹ ní ṣàgbàdo? Bí kò bá ṣe kó fi jẹ. Mo ní irú ìfẹ́ wo lọ̀bọ ní sọ̀gẹ̀dẹ̀? Bí kò bá ṣe kó fi jẹ.